Onírun bí onírun òbò ṣẹ́nu. Màlẹ́ dànù. Bí mo bá lóbìnrin tí ò mú kódó, màlẹ́ dànù.
Oúnjẹ kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oúnjẹ kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bò ń jẹ tí ẹ mọ̀?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bò ń jẹ ò tí ẹ mọ̀ o?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Oko la fi ń ṣètọ́jú òbò bí oúnjẹ ṣe ń ṣètọ́jú ara. Òbò nítú oko lára bí omi tútù ṣe ń gbẹ òǹgbẹ. Obìnrin tó dóko tó ní kìmí, irú wọn lẹ́rọ̀ dùn egungun lára wọn. Ojú wọn arúrégé bí ògèrè epo, wọn tutù láwọ̀ gbẹ̀dẹ̀ bí kókó etí ìdò. Aṣọ àṣedéédé lára wọn o, wọn rí rùmúrùmú bí ẹmọ òyìnbó. Inú wọn a sì máa dùn bẹ́ẹ̀ ní rówó e. Oúnjẹ kí ló mò ń jẹ tí ẹ mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Àbí ẹ lóúnjẹ mìíràn tẹ́lẹ̀ fún òbò lẹ́yìn oko?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bò ń jẹ tí wọ́n mọ̀?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Ṣé òbò ń jẹ búrẹ́dì àbí àbùlà?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Obìnrin abókòyàndì níjọbẹ àṣọ, wọn á ṣètè gbígbẹ bí ẹja pàlàmù, àbígun lójú bí ọbẹ̀ rẹ̀lẹ̀. Wọn á fi òbò ṣe fáàrí fọ́kọ, bọ́kọ bọ́dùgbẹ́ tán, ojú wọn á já, ojú wọn á já, wọn ṣàjòjò oko, wọn padà wá fi dọ́pọ̀ orí àga. Ó jẹ́ kí ló bò jẹ́ tí wọ́n mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oúnjẹ kí ni ìdánjẹ ò tí wọ́n mọ̀?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Mo ní oko lóbó jẹ́ ò tí wọ́n mọ̀.
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan oko lóbó jẹ́ ò tí wọ́n mọ̀.
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Obìnrin ẹyẹ fìyà òbò jọkọ àwo òbò ní lọ fún àwo oko, àwo oko ní lọ fún àwo òbò. Ẹ tètè yára yín lọ́pọlọ, bá a fọkọ lóúnjẹ àáfòbòlé. Ọkùnrin ẹ má jẹ́ gbàgbé ó ṣe yín, àpò lówó ń gbé ẹnu ló ń jẹ lọ. Oko la fi bọ̀ òbò fóbìnrin, ọkùnrin tí yóò lè rúbọ òbò, irú wọn wọn kì í tọjọ́. Ó jẹ́ kí ló mò ń jẹ tẹ́yìn mọ́?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oúnjẹ kí lè lè fún òbò jẹ ló lè gbádùn o.
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan kí ló bó jẹ ò tẹ́yìn mọ́?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Irú pọnrán wo ló bó jẹ ò tẹ́yìn mọ́?
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Àbóbó jẹ búrẹ́dì tàbí àbùlà?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Ṣóbó jẹ Kentucky tàbí chicken?
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Oko ló bó jẹ ò táwa mọ̀.
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan oko ló bó jẹ ò tí èmi mọ̀.
Ìṣoko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan oko ló bó jẹ tí yíká tí ẹ ti mọ̀.
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Iṣan oko ló bó jẹ títí ẹ ti mọ̀ o.
Oko ló bò ń jẹ tí a mọ̀.
Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe.
Looking back at old camera photos, I look really dark, really washed out.
Aṣẹ̀dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe.
Emma looks great. I look
Ìbàrẹ̀ o, ọba tó dá oko. Ìbàrẹ̀ o, ọba tó dá òbò. Ìbàrẹ̀ o, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idán. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe o, òòṣà òkè, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, olódù tó màrè, ọba ẹ̀san, ìbàrẹ̀ ni mo ṣe.
Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Èní alẹ́ kà díẹ̀. Ẹjọ́, ẹni tí ò bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, kó kúrò lórí platform mi. Ẹ ti rí topic tí mo fi síbẹ̀ pé ṣé dídóra wa ká tó marry, ṣóun ló ń dilé mú àbó ló ń dalérú? Àbí ká má dóra wa ká tó marry, àbí òun ló ń dilé mú, àbí òun ló ń dalérú? Èwo tí ẹni ayọ̀ wà ń bẹ̀ gan? Èwo ni kò sábàámọ̀ ń bẹ̀ nínú méjèèjì? Ṣé ká tó ká dóra wa, ká gbọ́ ṣe ara wa wò, ká mọ ibi tá à ń lọ, ṣé yẹn ni ò ní ká ní fi kábàámọ̀? Àbí èka dóra wa ká tó lọ sínú ilé, tá bá dé tán, ṣé yẹn ni àní fi? Èwo ni kò sábàámọ̀ nínú méjèèjì nínú dídóra wa? Number one, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí eléyìí. Gbogbo ẹ̀yin obìnrin àtọkùnrin, ọkùnrin tó bá lóun ṣe obìnrin, ó fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́, ó fẹ́ kú ni. Àwọn kan ní, obìnrin kan sọ fún mi pé tóun bá dé láti ìta, ọkùnrin máa ń ṣọ́ pátá òun. Obìnrin tó bá fẹ́ lọ dókò ta, tó bá gbọ́ngàn, kò ní wọ pátá lọ níjọ́ tó bá fẹ́ lọ dóko. Àbọ̀rọ̀ wo bá rọ́, bó bá rí eke ló máa rámì. Àbọ̀rọ̀ wọ pátá ní omi tó òbò tó ṣàn tó wá délé wà, omi yẹn á ti ṣẹ́gìrì sí ọ́ndà pátá yẹn, wọ́n lè gbóòórùn bákanbákan. Obìnrin tó bá gbọ́ngàn ò ní wọ pátá. Kẹyé tọ̀ mú ara yín, kò ní wọ pátá lọ dóko. Ìjọ yẹn òru máa mú ni. A sọ fún ẹ pé òun ti ní ìbòtán, ìbòtán ò lè jẹ́ kóun wọ pátá. A ní ìbòtán gbogbo ẹ, gbogbo ibi tí pátá máa jókòó sí, gbogbo bẹ̀ ló ń tà òun. Tóun bá wọ pátá, ó ń lọ dóko ni, kò ní wọ pátá kúrò nílé. Ẹ má máa tanra yín. Ọ̀nà àti mú obìnrin kọ́ nìyẹn pé obìnrin wọ pátá wá délé, wá ń gbóòórùn pátá ẹ̀, bóyá wọn kiri kan. Má tanra ẹ, o ò lè rí nǹkan kan fáwọn obìnrin tí ò bá gbọ́n tọ́ṣẹ̀ bẹ̀rẹ̀ oko dídó ló máa gbọ́. Wọn ò ní wọ pátá lọ. Ìjọ yẹn nìbó tán máa mú wọn. Ìjọ yẹn gan á kún dọ́ksí powder lójú ẹ. Ìjọ yẹn á fi dọ́sí powder kún bí gbogbo ìtàn ẹ̀ lójú ẹ. Ńgbà ní akílódé tó ń lo powder? Ìbò tó ti jẹ mí lábẹ́ ni, ó dẹ̀ ń lọ dóko ní powder, á kún dusty powder, á máa ṣe, ó dẹ̀ ń ta mí. Àmọ́ bó ṣe ń ta mí yẹn, ó dà yẹn pé ó ń gbọ́ ìbò tán yẹn ni. Kò ní wọ pátá kúrò nílé débi tó máa mú pé bóyá pátá ẹ̀ ń run sperm. Tó bá wá dóra wọn tán, o ò lè gbóòórùn kankan. Wọ́n ń ta Femfresh oní perfume. Ẹ mọ̀ pé reality, realist lèmi. Wọ́n ń ta Femfresh oní perfume tó máa, wọ́n máa spray ibẹ̀, tó bá máa gbóòórùn bẹ̀, òórùn perfume ló máa máa gbọ́ jáde. Ò ní gbóòórùn oko, ò ní gbóòórùn sperm. Ẹ má jẹ́ ká tanra wa. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ṣe ń ṣọ́ pátá ìyàwó yín, ẹ ti máa rà á. Obìnrin tó bá gọ̀ ló máa wọ pátá kúrò nílé ńjọ́ tó bá fẹ́ lọ dóko ń ta. Kò ní wọ pátá, doxy powder ló máa kùn lójú ẹ̀. Ó bá dẹ̀ bá ti ṣàn dí dáadáa, á ti mú finger, á ti kíbọnú òbò ẹ̀, sperm tó rọ́ tó sí tó kọ́kọ́ sá síbẹ̀ á jáde. Á fomi tó lọ́mọ́rọ́ tó gbọ́wọ́rọ́ ṣanbẹ̀ síta. Tó bá ṣanbẹ̀ síta dáadáa, á dá ṣáká ni. Tó bá gbóòórùn òórùn ooru bó ṣe yẹ kó bòórùn ló máa gbọ́, ò ní gbóòórùn oko pé wọ́n ṣẹ̀ dò tán. Ẹ má tanra yín, ẹ má máa tanra yín. Ayé bí ayé ṣe wọ́n ṣe ń advance sí ní technology, bẹ́ẹ̀ ni technology òbò náà advance àtòkò. Technology inú òbò bẹ́ẹ̀ náà ló ń advance, bẹ́ẹ̀ ni technology òbò àti technology ọgbọ́n irọ́ bẹ́ẹ̀ náà ló ń advance sí. Obìnrin tó bá ṣe ń wọ pátá lọ dókò ta, ó ti ń ya wèrè, ó ti ń ṣe èrè pé o ṣẹ̀ fẹ́ jáde lọ dókò ta, wá wọ pátá. Ó nídìí pátá, dioxin powder ni. Ìjọ yẹn ni kí bòtán mú ẹ. Ìjọ yẹn ni bòtán máa mú ẹ lábẹ́. Ìjọ yẹn ni bòtán máa mú ẹ lábẹ́. Wàá sọ pé bòtán mú ẹ lábẹ́ ni. Ẹjọ́ máa fi wọ́n gan ló máa bẹ́ ẹkú powder sí abẹ́ yẹn kó o tó jáde. Ọkùnrin tó bá dẹ̀ ṣẹ̀ ń gbé, ìwọ obìnrin náà tó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ síta, tó ń ka kọ́ńdọ̀mù ìyàwó ọkọ ẹ̀, èlò náà ń ta kọ́ńdọ̀mù lórí igbá? Ọkùnrin bá fẹ́ gbé ẹlẹ́mìí gbóná gan ló máa kó kọ́ńdọ̀mù sílé. Àbí orí lipstick láṣọ ọkọ ẹ̀? Tactics ni. Ọkùnrin á gbé lipstick wálé, kò ìjọ tó gbé lipstick wálé yẹn gan kò ṣe nǹkan kọjọ yẹn. Ìjọ tí ò bá sí lipstick lára ẹ̀ ló dóbò. Kò ní láti gbé lipstick lára aṣọ wálé kó tó mọ̀. Ọkùnrin mi àmọ́ gbé lipstick yẹn wálé, òun gan ló máa wá fi wọ̀n ẹ́. Kò ṣe nǹkan kan. Ìjọ tó bá tí ò ní rí lipstick lẹ́nu ẹ̀, wọ́n á wọ jánábà gan, wọ́n á dóbò tán, wọ́n á bọ́ sínú hòtẹ́ẹ̀lì, wọ́n á wọ jánábà. Tó bá délé ńgbà tó bá pa ọkọ ò ní ka wọn níbi tó ti wọ jánábà débi tó máa sọ wípé ó ti mọ̀, ìwọ mùsùlùmí, ó ti mọ̀ pé ìwẹ̀ yìí tó bá wẹ̀, wọ́n ti lọ dóbò ń ta ni. Wọn ò ní wẹ̀ jánábà lójú ẹ̀, wọn ò ní wẹ̀ lójú ẹ̀. Ṣé kò sómi ní hòtẹ́ẹ̀lì níbi tí wọ́n ti lọ, níbi tí wọ́n ti dóra wọn ni? Tẹ máa wọ pátá ẹ, pátá ń rò òórùn spam ẹ, ó ní lipstick. Ṣe rí àwọn nǹkan báyẹn, má máa tanra yín.
Advanced technology bó ṣe wà lórí kọ̀ǹpútà náà ló wà lórí òbò àti lórí okó tá à ń dóra wa. Advanced technology ni. Ẹ wo, Ọlọ́run nìkan ló lè ṣọ́ obìnrin, Ọlọ́run nìkan ló lè ṣọ́ ọkùnrin. Ìfà obìnrin ló worse jù. Tọkùnrin kan bá ní pé òun fẹ́ ṣọ́ obìnrin, ayé ẹ̀ ti bàjẹ́, ó máa kọ̀ kú tú ẹni, torí pé àdàbí ojúmọ́ kan kì í mọ́ kóbò má fi ìbà fún ilẹ̀. Ẹ rí pé ìsàlẹ̀ ni òbó máa ń wò, ilẹ̀ ẹlẹ̀ ni òbó ṣíjú sí. Àṣírí òbò nìyẹn, kò sẹ́ni tó lè tú. Wípé ìyàwó ẹ̀ wá délé, ìjọ tó bá wọ pátá gan kò dóko. Ìjọ tó bá jáde tí ò wọ pátá, wàá mọ̀ wípé ìbótọ́ ló ń jẹ́. Ẹ̀ṣọ́ máa ní pé tí bòtọ́ ń jẹ́ kó wọ pátá ni. Ẹ má máa tanra yín. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ìkejì ni pé ṣé orí tó bá ti meet ọkùnrin, àtọkùnrin àtobìnrin, obìnrin tó bá ti pàdé tó ti ní tó bá sọ rí Ọlọ́run á ṣe, God is on the throne, it is well, ah, God has not left the throne, he's on the throne. Sá fún, o máa ní problem pẹ̀lú ẹ̀, o máa ní problem pẹ̀lú ẹ̀. Sórí God is on the throne yẹn, òun ló máa fi búrẹ́dì yẹn máa fi kó ẹ lọ́bẹ̀ jẹ́ ńjọ́ tó bá àsìkò tó bá fẹ́ dóko. God is on the throne, we are looking unto the Lord, we have to pray. Sá fún marriage yẹn, ò lè work, ó máa wà boring. Gbogbo àwọn obìnrin God is on the throne yẹn, ó máa wà boring ṣáá ni, ó máa padà kábàámọ̀ pé ó fẹ́ ni. Gbogbo àwọn obìnrin God is on the throne, God has not left the throne, it is well, God has said it according to the word of God, everything work good according kiri kan, ó máa padà sunkúnnu marriage yẹn ni, kò lè work. Sórí àwọn ọkùnrin, àwọn obìnrin tó bá ń bá ṣeré, máa ní à ṣé nǹkan ò ṣe é ṣá, jọ ọlọ́gbẹ́ni wájàre, ṣé yẹn náà ń bẹ́ ẹ sọ, tètè ya gbámú gbámú gidi, kó dẹ̀ lè mọ bí tó máa ti bẹ̀rẹ̀ wèrè ẹ níbi tó ti nira. But sórí àwọn obìnrin God is on the throne, àwọn obìnrin it is well with you in Jesus' name, ó máa padà ní problem nínú marriage yẹn, ó máa padà níṣòro nínú marriage yẹn. Sórí àwọn ọkùnrin God has not left the throne, ọ̀lẹ náà máa jẹ́, wàá jẹ́ pírígìdì yà. Ìwọ tó bá jẹ́ obìnrin tó bá lọ fẹ́rù wọn, wàá jẹ́ pírígìdì yà. Àwọn ọkùnrin don't worry, God is good, just sow a seed, ó máa jẹ̀yà nínú marriage yẹn. Ọ̀lẹ ni wọ́n, ìwọ ló máa gbé bùkátà nínú marriage yẹn. Mo ń sọ fún yín, ẹ má jẹ. Sórí àwọn ọkùnrin ọ̀rá ìsà yẹn, ẹ jọ ìyàwó alẹ́ ṣó ní kíní kan bẹ́ẹ̀, àwọn náà ra gift fún ìyàwó wọn jù, àwọn náà ń tọ́jú ìyàwó wọn jù. Ìyàwó alẹ́ ṣó ní kíní bẹ́ẹ̀, mú kíní yẹn kí wá sáré dànù, àwọn ni kò gbájúmọ́. Sórí àwọn ọkùnrin, no, it is against the will of God to do that. Sá fún ayé ẹ bẹ̀rẹ̀ sí ibi ìbẹ̀rẹ̀ táyé ẹ ti ń bàjẹ́ nìyẹn, ibi tó bá bẹ̀rẹ̀ sí ní ti rí ìṣòro nìyẹn. Torí irú àwọn yẹn, ẹ máa máa ka Psalm 24 dóra yín ni, ẹ máa máa ka Psalm 23 máa dóra yín ni. Irú àwọn obìnrin yẹn, ìjọ́ tó bá ti gbàwẹ̀ báyìí, Monday, Wednesday, Friday, àwẹ̀ ni, ayé ẹ bàjẹ́ ni, ó máa ní prostate cancer gbẹ̀yìn ni. Àwọn obìnrin God is on the throne tó ẹ, obìnrin tó bá tiẹ̀ ti ní tó ti jẹ́ worker, ó bí òun jẹ́ head of the kinní kan, head of Sunday school kinní kan, ah, ó máa ní problem nínú marriage yẹn. Ọlọ́run, ó máa padà ní problem, torí gbogbo àwọn nǹkan tá a rí náà máa kóòtù fún ẹ, máa ka atọ́ka Bíbélì akọmọ̀nà ọdún yìí, òun lẹ máa fi máa dóra yín. Akọmọ̀nà inú Bíbélì, òun lẹ fi máa dóra yín. Àwọn ìwé tí wọ́n ti kọ ní àtàyè Joshua, àtàyè Mose, òun lẹ fi máa dóra yín. Problem ibẹ̀ yẹn ni Genesis problem ẹ. Àwọn God is on the throne, oh, torí wọn ò ní ní ọpọlọ ara wọn tí wọ́n ń rò. Everything to them is magic, everything will come from God. Wọn ò ní sọ pé àwọn fẹ́ struggle, àwọn fẹ́ strive fúnra wọn. Everything wá Bíbélì wọn máa sọ fún ẹ pé Bíbélì sọ pé má ṣe sàárò ohun tí a ó jẹ lọ́la. Ayé ẹ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nìyẹn. Wọ ọtọkùnrin, ó ti gbé liability, wàá gbé liability Olúwa owó, wàá gbé liability òbò. Ayé wo obìnrin ti bàjẹ́ nìyẹn. Tó bá ti ń gbọ́ Ọlọ́run á ṣe é, ilẹ̀ àánú Ọlọ́run ò kì í ṣú, ó ti wọ wúdẹ nìyẹn. Ìwọ ló máa jẹ́ ọkọ nínú ilé, tòbòtòbò náà máa ṣàwọn sí ẹ. I am telling you, o ò ní róbòdó ètò owó kò ní rókò tó tiẹ̀ bá bá ẹ. Sórí àwọn ọmọ tẹ́ ẹ pè ní àwọn ọmọ yóbè, Àwọn ọmọ orí street yẹn, àwọn gan ló dùn fẹ́ jù. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti kúrò lórí street, I am telling you, wọ́n ti kúrò nìyẹn. Ṣe rí ìtẹ́ pè ní Jesus is coming soon yẹn, ààyè yín bàjẹ́, torí ìgbà tó bá já báyìí, wọ́n á já okùn ẹran, ò ní lè mú wọn so. Wọ́n á já okùn ẹran, ò ní lè mú wọn so. Òótọ́ ni mò ń sọ fún yín. Bọ̀ṣọ́rí àwọn ọmọ wọ́bẹ̀ yẹn, wàá mọ ibi tó ti máa mú bùkátà àti wàhálà ẹ̀ níbi tó ti da. Gbogbo àwọn ọmọ Jesus is coming soon yẹn, wọ́n á já, ẹ̀ ní lè mú wọn so. Wọ́n wá máa play victim, wọ́n á máa play victim, wọ́n á máa jẹ́ kẹ́ bá wò páwọn ti fẹ́ ẹlẹ́ṣẹ̀. Tí yín bá bá yín, tí yín bá bá yín, tó bá ti pàdé obìnrin tó ti ń di "Jesus is coming back, every living soul ready to meet him in the sky." Wọn kì í yé meet Jesus in the sky. Wọn yé bẹ̀rù wọn níbodè. You will meet your Jesus in the sky. God is coming soon. Ẹ máa gbọ́. Ẹ̀pọ̀ á dẹ̀ máa ru owó okó, á máa rú ẹ lójoojúmọ́. Tá ló fẹ́ pariwo fún? Ibẹ̀ yẹn ló máa ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìbànújẹ́ gbèsè ayé márèjì. Ẹbẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Ṣọlá àwọn tó máa ní bàbá ọ ẹ̀ bá mi kọrin bàbá síá, mo ti gbọ́ lọ nípa síyá mi dẹ̀ síá, ó jẹ́ ya gbájúmọ́ wọn. Àwọn yẹn ni kò mú gangan. Àwọn yẹn gan ni white wife material. Àwọn yẹn gan lọ́kọ́. Ṣọlá àwọn "You are worthy, worthy Olúwa", irọ́ ló bá dé, irọ́ ló bá dé. Ṣọlá àwọn ọmọ tó máa kọrin Òbésèré, kọrin Wàsíù, ẹ bá mi wá síá, ó máa bàbá wá sílá, ó jẹ́ ya gbá wọn mú. Àwọn gọgọ lọkọ. Ẹ lọ wọ àwọn ọmọ ọ̀rá ìsàyàn, àwọn náà tọ́jú ìyàwó wọn jù. Àwọn tẹ́ ẹ̀ ń pè pé wọn ò kàwé, ọmọ orí street ni wọ́n, wọn ọmọ Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run gbé inú wọn ju àwọn "you are worthy, worthy to be praised" lọ. Tí ìbárí mi kì í sọ, má jẹ́ kéèyàn kọ́kọ́ fi suit àti tie àti Bible King James tú ẹ lọ́bẹ̀ jẹ́. Irọ́ ló bá dé, irọ́ ló bá dé. Má jẹ́ kó wọ shirt dígun ọwọ́, kí wọ́n má wọ yẹrí kó fi tàn án. Irọ́ ni, irọ́ ni. Ẹ̀gbẹ́lẹ̀ ìsìkáọ́là ó ní Jésù nínú sex. Ṣé kò ṣe Jésù? Ṣé kò ṣe Ọlọ́run ló dókó àtòbò ni? Ṣé wọ́n ló dá ni? Ara tá à ń sọ nìyẹn. Ọlọ́run má jẹ́ kí irú ọmọ yín kó bọ́ sọ́wọ́ káọ́là yìí, èyí tó pe rẹ̀ ní káọ́là tó ní Jésù nínú. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣàgbákò ẹ̀. Tó bá ṣàgbákò bọ́ sírú nínú inú yẹn, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ máa jìyà lójú méjèèjì báyìí. Wọn ò ní lè ru ọpọlọ wọn fúnra wọn. Wàá máa gbọ́ "Jesus is coming soon, God will make a way when there is seem no way." Wọn ò dẹ̀ wọn ò kúrò lójú kan. Wọ́n pe aláàrú, wọn ò ní bá wọn gbé. "God will make a way" ní wàá máa gbọ́. Wọ́n struggle, wọn ò ní bá wọn struggle. "God will make a way" ní wàá máa gbọ́. Wọ́n ń dókó, wọn ò ní la òbó wọn sílẹ̀ kọ́ dókó. Wọ́n bá fi okó sáàárín òbó, wọn gbọ́ ké "Oh Jesus", a máa sunkún bí ẹni tó fi nǹkan kan fi gé há lẹ́nu pé ó fẹ́ dákú. Wò ó, àánú ẹ̀ ṣe mí. Má ever tó bá ti rí wọn. Ṣọlá àwọn ọmọ bá síá irú orin mò ń káṣà Wàsíù Pàṣùmà ni o. Èmi ni bàbá Wàsílátù. Irú àwọn yẹn ni kò gbá mú. Ṣọlá àwọn oní gbàgàgàgà Olúwa mo èmi ti ṣàtìgbóhùn rẹ, ọ̀gbọ́n náà dà, wọn ọ̀gbọ́n náà dà náà dà, wọn ọ̀gbọ́. Irọ́ ni. Má jẹ́ kó fi búrẹ́dì kó ẹ lọ́bẹ̀ jẹ. Àwọn ọmọ síá yẹn, àwọn ọmọ yẹn gangan, àwọn ọmọ tó débẹ̀ nìyẹn. Àwọn ọmọ orí ìrìn tó máa fa kíní wọn débi, àwọn gángan wọn better gbogbo àwọn ọmọ síá tẹ rí T-shirt wọn máa débi tán ní wọ̀nyẹrí tí orí wọn máa ti tí irun natural hair ló wà lórí wọn. Bàbá ńlá rọ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wàhálà ni, wàhálà ni. Ẹ rí pé àwọn ọmọ orí ìrìn yẹn, àwọn ọmọ onímọ́tò, wọ́n kọ̀rọ̀ wọ̀ sí, wọ́n á lọ ṣe german german, wọ́n bá ń bọ̀, wọ́n á ra gàrí dání wálé. Wọ́n lè lùyàwó because wọn kì í fẹ́ kí ìyàwó kó fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rá wọn. Wọn kì í fẹ́ wọ̀ sí. Wọ́n á lọ struggle, wọ́n á jagun wájú, jagun ẹ̀yìn, wọ́n á rọ oríṣiríṣi fún ìyàwó wọn. Àwọn tó ní àwọn wọ́díwọ́dì, irọ́ ló bá dé, ìyà ni. Nǹkan tó wá wọ̀ síbẹ̀ ni wípé ọkọ wọn ò ní lè sọ̀rọ̀ síta, ìyàwó wọn náà ò ní lè sọ̀rọ̀ síta.
Wọ́n á wá máa sunkún, wọ́n á tún níbi tí wọ́n wá tún stupid dé. Èyí tó máa rí ẹni tó fẹ́ tún gbé ìgbésẹ̀ wọn, tó máa tètè pé sẹ́yìn pé wá, má fara wé mi ò, má rò pé wà rosírosi o. Wọ́n á tún máa push ẹ̀ lẹ́yìn, á máa mú kẹ́kọ̀ọ́ máa believe pé everything wà okay. Kò dẹ̀ wà okay fún wọn, kò wà okay fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, òbó wọn vaginismus ni. Tampon ò wọ, nǹkan tó máa wọnú òbó wọn ò ju tampon lọ. Okó ò lè gbòbó wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló okó lẹ́gbẹ̀ẹ́ òbò. Ọ̀pọ̀lọpọ̀ wọn là hermaphrodite. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn, wọn ò gé wọn látọ̀tọ̀, wọn ò mọ bó ṣe ń kẹ́ okó sínú òbò. Ẹ wá máa sunkún ìsàlẹ̀. Mo ní kan nísìn lórí ọ̀rọ̀ religion, ó lose womb ẹ̀, ó ti lose womb ẹ̀ ńsìn. Àwa máa wábi tó ti máa lọ, ọkùnrin tó máa lọ kẹ́ mọ́ lọ́dọ̀ tí ò ní mọ̀. Mo máa play voice note yẹn fún yín kẹ́ gbọ́. Ọkọ ẹni kó jẹ́ gbàgbọ́ ẹ̀. Nínú àwọn nǹkan tó kéré jù tí Ọlọ́run máa dá o ní ọ̀rọ̀ okó àtòbò. Ọ̀rọ̀ okó àtòbò ni a máa gbọ́, "Let your body be dignified." Níjọ́ tí body yìí ti dignify, mi ní kẹ́ sọra yín di apẹ̀rẹ̀ jàṣẹ́, àbí kẹ́ sọra yín pé kẹ́ máa dókó káàkiri bọ́. Ẹ má jẹ́ kí wọ́n ka ọ̀rọ̀ okó àtòbò dídó bẹ́ẹ̀ ni wípé èèwọ̀ ni, tí kò dẹ̀ ṣe pé bóyá àwọn gangan fúnra wọn wọ́n mọ́. Irọ́ la bá dé. Màá play wo pastor fún yín sìn. Mo sọ fún yín pé tẹ́ bá tọ́ bá ti lù yín pàṣán tán nínú chọ́ọ̀chì, àwa ilẹ̀ máa sá wá bá, àwa lẹ máa ń sá wá bá. Ìyẹn ni màá kọ́kọ́ fi wọlé. Àwa lẹ máa ń wá bá. Lẹ bá ti fún yín ní pàṣán tán, ẹ̀yin á dẹ̀ wá bá wa. Ẹ wá ní sọ fáwọn tó ń tẹ̀lé yín pé ìyà tẹ́ ń go through rèé, kọ́ gbà yín kẹ́ fi ṣèwàásù. Irọ́.
Pé ẹ jọ̀ọ́ mà.
Ṣẹ gbọ́?
Tí mo bá wá báyìí lọ pẹ̀lú èjì ẹ̀.
Àwa lẹ máa wá bá.
Hello, Àǹtí Yínká, ẹ káàárọ̀ mà.
Hello, ọkọ ẹ̀, mo
Àǹtí Yínká, mo ti pè yín ní báyìí sọ̀rọ̀ lórí WhatsApp, but
Àwa lẹ máa wá bá.
Gbé call, mo ti send message sí yín rí lórí voice call.
Pásítọ̀ ni o, ẹ máa gbọ́.
Àǹtí Yínká, ìdààmú ò ní tọ́ sí yín. Gbogbo ìgbà tẹ́ bá lò lórílẹ̀ alààyè láyé yìí, ẹ̀ ní fìnira ló gbà.
Àmín o. Àmín.
Tọmọ aráyé bá ń ta wíṣì ẹ̀ ní wọ́n kọ́bọ̀, Àǹtí Yínká, ẹ̀ ní rówó rà á. Ẹ jọ̀ọ́ mà, fans yín ni mo jẹ́. Mo dẹ̀ máa ń wo prógráàmù yín dáadáa. Mo wo ti máa kan tó lóun evangelist. Kò sígbà tẹ́ máa wà lọ́nláìn tí mi ò kí ń wo prógráàmù yín. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Evangelist lèmi náà. Mo ní ìṣòro àti ìdààmú lórí ìbálòpọ̀ ni. Lótìtọ́ ni mo níyàwó nílé tó bímọ méjì fún mi. Àtìgbà tá a ti bí second born mi níyàwó mi ti ń fi ìbálòpọ̀ dùn mí, ló fi ń jẹ mí níyà.
Ńgbọ́ ẹ pẹ́ tọ̀ lẹ fi fẹ́ra yín.
Nítorí ọ̀fẹ́ Ọlọ́run,
Ẹ̀tọ́ lẹ fi fẹ́ra yín náà.
nígbà tí mo sa gbogbo ipá mi lórí ẹ̀, tó fẹ́ di wípé mo fẹ́ dẹni ìsọlẹ́nu nínú ìjọ, tó di wípé àá ṣe Bíbélì náà sọ pé ká máa ró, tí mo rí pé ó ti fẹ́, mo fẹ́ dẹlẹ́yà nínú ìjọ, ni mo stop láti má sọ mọ́.
Ṣé ń gbọ́?
Fẹjọ́ rẹ̀ sùn àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́ nínú ìjọ tí mo wà. Ṣùgbọ́n torí pé mo máa ń gbọ́ prógráàmù yín, mi ì lá òbò ìyàwó mi rí. Bẹ́ẹ̀ ni kò gbé okó mi sẹ́nu rí.
Ṣé ń gbọ́?
Ṣé wá rí mi tẹ́ wo yìí máa mo like òbò dídó o.
Àwọn ẹlẹ́rìí
Bẹ́ẹ̀ ni mo sì máa ń lá òbò. Muslim ni mí from background, mo convert sí Christian ni. Ṣùgbọ́n kí n tó di Christian, mo ti fẹ́ aṣẹ́wó kan rí nígbà tí mo wà ní Burkina Faso.
Yusuf, I don't know. Hey, Kemoski.
Aṣẹ́wó tí gbogbo èèyàn máa dó lọ́ọ̀kan báyìí.
Nígbà bá ṣe tí wọ́n tẹ́lẹ̀ mi àti ọ̀ wọlé gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Ìgbà tí mò ń sọ yìí gan-an, ọmọbìnrin tí mò ń fi ọmọ Kàlábá ni yóò ti ra igbó lẹ̀, á mú gbó, yóò gùn yán lẹ̀ fún mi, á jẹ yán, á máa jẹun tó dáa. Ká wá tó bẹ̀rẹ̀ tèmi àti ẹ̀ lẹ́yìn ìgbà tó ti bá àwọn èèyàn kankan ṣe. Ṣùgbọ́n gbogbo ìgbádùn, ètò túmọ̀ sí pé mo ti ní ìgbádùn nípa òbò dídó.
Wà lọ fáwọn sister.
Ìdí nìyí tí mo fi fẹ́ ìyàwó mi, ọmọ Ẹdó ni.
Àwọn sister.
Nígbà tí wọ́n sọ pé ọmọ Ẹdó ni, mo pé Ẹdó náà máa ń like òbò okó dídó.
Rédèrèdè.
Láì mọ̀ wípé àṣé àwọn ẹbí ẹ̀, torí through ẹgbẹ́ ẹ̀ ni mo fi fẹ́. Torí pé ó ti pinnu pé òun ò fẹ́ marry, lá fi tì í sí mi lọ́rùn. Abímọ kìíní, abímọ kejì ló ń jẹ́ kí n mọ̀ wípé òun ò like ìbálòpọ̀ rárá.
Ṣé ń gbọ́?
Pé fa ẹ̀ sister ló ń fẹ́ ṣe mí. Why tó wàá fẹ́ kan sọ fún mi?
Sister my foot.
Kí n dájú mi, kí n wá ẹni tó máa tẹ́ mi lọ́rùn lọ. Ìgbà tí mò ń sọ yìí, mo ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Mo rò pé yóò yí padà tí n bá ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó tún lé sí ni mà. N tó wá máa ń mú pamílẹ́kún mà, ó ní pé tí n bá wo prógámù yín, táwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì bá ní ìyà oko ń jẹ àwọn, mo máa ń dá sunkún ni mà.
Ṣé ń gbọ́? Odidi ìyọ̀ṣọ́ Ọlọ́run kó máa sunkún.
Obìnrin míì á sọ wípé òun wà òkè, òun ò nídìí owó, ṣùgbọ́n okó lòun nílò. Èmi sì rèé, ìyà oko ń jẹ mí.
Odidi òjíṣẹ́ Ọlọ́run.
Mo nílò òbò tí mo ńlá ni, tí mo ńlá, tí mo dó.
Àwọn ilé wa bọ́ta, àwọn wèrè kan wá máa ní ó ṣe bọ́ta. Ẹ mú ìwàásù yín kúrò lórí ọ̀rọ̀ okó àtòbò, ẹ focus sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé.
Ẹ jọ̀ọ́ Àǹtí Yínká. Ẹ wò ó, tá a bá dọ̀run, ẹ já lọ mọ yanjú yòókù lọ́run.
Pásítọ̀ ní tá bá dọ̀run ká lọ máa yọjú yòókù lọ́run.
Prógrámù yìí kan tẹ́ ẹ ṣe ló mú mi tí mo fi stop masturbation tí mo máa ń ṣe. Ẹ ṣe prógrámù kan one time. Ẹ sọ wípé bọ́kùnrin bá ń ṣe masturbation, tó bá yá, okó yẹn máa adapt mọ́ masturbation pé tó bá gorí obìnrin, tó bá róbò kò ní dàtọwọ́ ẹ̀ lẹ̀.
Ọládùndoyè, ẹ kúrò lórí platform mi o. Because I don't understand why this o. Ọládùndoyè Fọlákẹ́, leave my platform.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń ṣe masturbation ni mo máa ń ṣe o. Màá wò pé tí n bá ti túra mi nù, bó bá fún mi lóbòdó déédéé, bí ó fún mi dó kò dé déédéé náà ni. Ṣùgbọ́n bí mo ti gbọ́ prógámù yẹn lẹ́nu yín, mo wá rí i pé à, ṣé mò ń para mi díẹ̀díẹ̀ ni. Àtìgbà yẹn mo ti stop ẹ̀. Mo wá wò pé bó ní ṣe wá ṣe é. Àǹtí Yínká, you are the only saviour of my life now. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ní rí ìnira lórí ọmọ o.
Ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ with passion.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tó bá di September this year ni màá pé 51 years.
Ẹ dẹ̀ máa pa wọn, ẹ máa pa wọn pípín pẹ̀lú ẹ̀tàn. Kí ló kọ́ náà pẹ̀lú okó àtòbò? Òyìn ni problem tó wà nílé ayé.
Mo ní ìdí òbò tí màá máa dó ni.
Ẹ máa nítorí wọ́n jẹ́ pásítọ̀, wọn ò gbúdọ̀ dó ìyàwó wọn á máa fòbò jẹ wọ́n yà.
Ẹ rí mo ṣe wà tó ọmọ Ìbàdàn ni mò ń gbé.
Wọ́n jẹ́ chief Mrs, ọkọ wọn á máa fokó jẹ wọ́n yà. Ẹ máa ní Ọlọ́run ò fẹ́ kí ni.
Ọ̀pọ̀ ọgbà ni mo máa ń sọ fún ìyàwó mi, mi ò kí ń sunú ilé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, inú ṣọ́ọ̀bù mi ni mo sùn sí. Torí iṣẹ́ bábà ni mò ń ṣe. Inú ṣọ́ọ̀bù ni mo fi sùn sí tí mo fi ń pè yín. Mo ń pè yín ní around 12 after 10 after 12 ni mò ń pè yín mà ni mo bá yín sọ̀rọ̀ yìí.
Lóru mo láti pè wọ́n ní pé màá block yẹn yé pè mí mọ́.
Torí pé lẹ́yìn mi láyọ̀, màá sùn pẹ̀lú ìyàwó lórí bẹ́ẹ̀dì. Mo ti ní àṣepọ̀ pẹ̀lú ẹ̀ nísìn láti August last year.
Can you imagine?
August yẹn dẹ̀ rí torí pé a kó lọ létí mo kọ́ ni ló fi fún mi lóbòdó. Láti August mo ṣe ń bá yín sọ̀rọ̀, mi ò tí ì dòbò, but mo ń ṣe masturbation.
Oh, okay, Fọlákẹ́.
Tara mi báyìí máa ti wo blue film, màá máa sọ para mi, màá dàtọwọ́ mi lẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ stop kínní.
Bí n bá máa stop ẹ̀ sáyé, mo gbọ́dọ̀ fi òbò pa replace ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi náà. Àwọn kan ń láyọ̀ lọ́dọ̀ yín, jí mi náà láyọ̀ gbà lọ́dọ̀ yín. Ẹ ṣàánú èmi náà. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ẹ jọ̀ọ́, Ìbàdàn ni mo wà.
Ẹ tó bá bú máa yìí, ayé ẹ̀ ò ní dáa. Ẹ tó bá bú máa yìí lórí platform yìí.
Ìbàdàn ni mo wà. Agbègbè New Garage ni mò ń gbé. Ẹ jọ̀ọ́ máa.
Ẹ tó bá bú máa yìí, ẹ má bú o. Àmọ́ iye àwọn pásítọ̀ tójú wọn rí mẹ̀hẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹ má bú o. Àwọn tó ń wàásù náà ń ba ayé jẹ́ o, because ẹ focus lórí àwọn ìwà míì, ìwà olè, ìwà alọ́nilọ́wọ́gbà, ìwà èṣù, ìwà abatẹnijẹ́, ìwà apàyàn. Okó àtòbò adùn ayé ni. Ẹgbẹ́ wàásù yìí kúrò lórí ọ̀rọ̀ okó àtòbò. Adùn ayé ni Ọlọ́run ní ká fi ṣe. Adùn ayé ni. Láìsókó láìsóbò kò sí creation. Adùn ayé ni. Ẹgbẹ́ wàásù yìí kúrò, ẹ fi ń ba ayé jẹ́. Ẹ wo pásítọ̀ yìí, adùn ayé lọ̀rọ̀ okó àtòbò. Ẹ gbé wàásù yìí kúrò, ẹ focus lórí àwọn nǹkan míì.
Àǹtí Yínká, èmi náà tún ní o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbọ́rọ̀ tèmi náà yẹ̀ wò. Mo fọlọ́run bẹ̀ yín ni. Ẹ ní fìnira ló gbà o. Ẹ gbọ́rọ̀ mi yẹ̀ wò. Ẹ jọ̀ọ́.
Ẹ wo bí baálé bá náà ṣe ń bẹ̀bẹ̀.
Tí mo bá wá báyìí lọ pẹ̀lú èjì, ẹ stroke ò jìnnà síyàn. Mo nílò obìnrin.
Ẹni tó níyàwó.
Obìnrin tí náà tá mọ̀ ń dúra wa, tí màá fi máa ní dùnnú. Ẹni tó bá ní kò sí dùnnú ní òbò, ẹ lọ yóò ń tàn wọ́n lárùn ọpọlọ ni o.
This is not the time to call. Leave me.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Mo fọlọ́run bẹ̀ yín ni. Mo fọlọ́run bẹ̀ yín ni. Àmọ́ tí inú ní sí ìyàwó fẹ́, wọn ní lọ, wọn ní ṣọkọ ní. Bí èèyàn bá ti wá sílé yà, tọ́lọ́run á gbèrú yín kalẹ̀ bí alágbàwí tó lè yọ̀yàn kúrò ní ọ̀fìn. You are the angel of this generation. Áńgẹ́lì àsìkò ilẹ̀ jẹ́. Gbogbo àwọn tán ní sọkúsọ lẹ̀ ń sọ, bó ṣe yé wọn mọ́ ni. Bó ṣe yé wọn mọ́ ni. Gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀ náà, tán bá bọ́ sínú ìdè ìkẹkùn wàhálà yìí, àánú padà.
What is this? Hello?
Good evening, ma.
Are you watching this show? Ṣó ń wo show yìí?
Yes.
Ẹ kí ló pè mí fún gbàtà ṣe listen sí voice note tí bá block yín sí ẹlẹ́rà jẹ́.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ má bínú mà.
Wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ṣàánú fún mi o.
Ẹni kó lọ divorce pastor yìí náà kọ́ lẹ́ máa tó bá divorce sí àìmọye àìmọye ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ wà nínú church yẹn tẹ́ máa ti torí ẹ̀ kúrò nínú church. Ẹni kò ń ṣe ìyọ̀ náà, ẹni kí ló divorce fún? Ìyá dẹ̀ ń jẹ́ ara ní because ibi tẹ́ yẹ kẹ́ focus àtẹ àwọn nǹkan wà láyé tẹ́ lè sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ okó àtòbò, ibi tọ́lọ́run fi sí ó ní agbára. Ìjọ dẹ̀dẹ̀ tí ń wàásù against okó àtòbò, òbò ò ṣe kó má lè sọkọ lọ́kọ, okó ò ṣe kó má lè sọmú ìyàwó oníyàwó. Àwọn ìwàásù yìí ò pa okó rẹ́, kò ní kókó má le, kò ní kó bòdí. Kí lẹ wá ń bá ká? Tó bá lọ divorce ìyàwó ẹ̀ sìn, kò ní lè sọ reason. Ó èèyàn dẹ̀ lè divorce ìyàwó tó bá tó stage yẹn, kò ní lè sọ reason. Tó bá sọ reason, ẹ ló ní ìranù ni, ẹ ló didi pásọ ẹ ní wàásù wo ló fẹ́ ṣe fẹ́ yìí nígbà tóun náà ń divorce ìyàwó. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ kàn mọ́gi àgbélébùú. Ẹ mú wàásù yín kúrò, ẹ má dora yín. Ẹ wá sọ òbò di diamond.
Ẹ sọ òbò di ère. Ẹ tiẹ̀ tí ń worship òbò gan, ẹ ń worship okó gan ju Ọlọ́run lọ. Bẹ́ ṣe gbé ọ̀rọ̀ okó àtòbò yìí, bẹ́ ṣe ṣe téèyàn bá sọ irú àwa ń sìn, ó láwọn pastors tó tẹ́ kó tó bá rí wa, wọn ò tiẹ̀ nífẹ̀ẹ́. Ẹ jẹ́ ń dárúkọ ẹ bọ̀bọ̀ yìí lórí platform mi. Màá dárúkọ ẹ̀ tó bá mọ̀ kó sọ fún. Mo dẹ̀ ń dúró dé wòlíì àgbà, bọ̀bọ̀ tó ń ṣe wòlíì àgbà, wòlíì àgbà tó invite wá sí London. Wòlíì, kí lórúkọ wòlíì àgbà yẹn tó máa ń ṣe, that is to say, ó ti lẹ̀ pa. Mo ń dúró dé bí anes invite mi síbì kan, òun náà wá wà ń bẹ̀. Mo wá ń give, mo ń ṣe ẹ̀fẹ̀ ń tèmi. Ó wá ń bọ̀, ó dà ní pé wọ́n fẹ́ mú wa pọ̀ kíní kan ló bá ní irọ́ o. Mo wá ń dúró de gbogbo nǹkan mo fi jù ẹ lọ láyé. Mo ń dúró de, mo ń dúró de ẹjọ́ tó máa rí mi ń ta, tó máa lóhùn kí mi, máa blast ẹ̀ ni, torí pé mo ti ń sọ̀rọ̀ okó àtòbò. Ṣé ò kí ń dóbò ni? Àbíyàwó ẹ̀ nìkan ló ń dóńjọ́ tó ti ń dóbò? Ìjọ́ tó ti má rí, ṣo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé òdóbò mi rí? Kẹ máa tanra yín káàkiri torí pé mo gbé kíní dídò, kíní okó dání lọ́wọ́ ní kíní ó fi ṣẹ̀fẹ̀ níbọ̀ mo mú dání, torí pé mo mọ̀ pé from the bottom, from in abundance of heart, from the abundance of your heart your mouth speaks. Mo mọ̀ pé nǹkan tó wà nú ẹ̀ ló sọ síta, torí pé mo gbé dídò dání. Ẹ kíní kan mo wò báyìí pé ẹ̀tọ́ ti bà ayé yín jẹ́, ẹ̀tọ́ ti bà ayé yín jẹ́. Ẹ̀tọ́ tèmi ò ní bà yín ṣe ni. Ẹ Ajéwọlé, Ayọ̀ Ajéwọlé, ẹ̀tọ́ ti bà ayé yín jẹ́. Ṣé ìjọ tó ti fẹ́ yàwó, ṣé òdò ẹlòmíì? Ṣé yàwó ẹ̀ nìkan ló dórí? Ṣé o lè búra ẹ̀kọ́ gbógun sílẹ̀? Gbàgbé pa Báíbù. Ẹ jẹ́ kó gbógun sílẹ̀, kó gbé lákàyè oṣù mọ́lẹ̀. Òru omi nílé fẹ̀jẹ̀wẹ̀ ó láṣọ dé fi lè mọ̀ kí mọ̀ bora. Ẹjọ́ gbélé kí gbogbo yín tẹ̀ ń gbé tẹ̀ ń ṣe ó lé àdàndà ò yẹn kẹ wá búra ẹ̀. Ẹ máa máa tọra yín, ẹ ti balẹ̀ ayé jẹ́. Pásítọ̀ ló ń bẹ àwa tẹ pè ní káfírì, àwa tẹ pè ní káfírì tá a mọ̀nà Ọlọ́run. Pásítọ̀ ló ń bẹ̀ wá yìí. Bọ́dẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ lójoojúmọ́ nìyẹn. Ṣé wọn ò rí yín lẹ̀ ní kọ́ wá bá yín? Torí wọn ò ní lè sọ fún yín. Bọ́n bá sọ fún yín, àwọn lè máa fi ṣèwàásù jọ́ kejì. Ẹ máa máa wò wọ́n bí ẹlẹ́ṣẹ̀ ni. Irú àwa yìí sì gẹ́gẹ́ bíi pé irú tó bá èèyàn kan send message sí mi sìn, ó pẹ̀lú nǹkan tó bá ní pé wọ́n wá fẹ́ ṣe nǹkan mí ní lọ, torí mo mọ̀ pé máa ń tanra yín ni. Wọ́n send message sí mi, wọ́n lẹ́nìkan bọ̀, wọ́n ní kí n bá wọn post ẹ̀. Ẹni tó dẹ̀ send message sí mi kò ń ṣe ẹni tí tó yẹ kí n kọ̀ fún bọ́ bí ò dá wọn lóhùn. So mo lè post iṣẹ́ mi, iṣẹ́ ẹni tó ń bọ̀ wá kọrin, mo lè post iṣẹ́ mi, ṣùgbọ́n ẹ believe nínú ẹ̀. Why tẹ́ ṣe fẹ́ kí n post iṣẹ́ Christian sórí page mi? Ẹ̀tọ́ ti ba ayé yín jẹ́. Ìkan náà tó bá mi produce orin tẹ́lẹ̀ tó ti dó àpárá, tó ó ń dó ṣégè lóbò, ẹni èmi ò lè produce ẹ irọ́ tó bá ti jẹ́ ní ẹ̀kọ́ àtòbò bí ò lè bó ẹni tó dẹ̀ jẹ́ pé kò ń ṣèyàwó ẹnìkan ló ń dó. Kí lẹ̀ ń tanra yín fún? Kí ló dé tí ẹ̀tọ́ dìgbésí ayé yín jẹ́? Kí ló dé tẹ́ ẹ̀tọ́ bà gbogbo ayé yín jẹ́, tẹ́ ẹ̀ kí ń face fact? Kí ló dé tẹ́ ń tanra yín? Kí ló dé tí ẹ jẹ́ pé ẹ̀ ń tanra yín lábẹ́lẹ̀, ẹ̀ ń wé nǹkan míì lábẹ́lẹ̀, ẹ̀ dẹ̀ ń gbé nǹkan míì síta fáwọn èèyàn? Ṣé bí pásítọ̀ rèé? Kí ló pásítọ̀ kì í ṣe áńgẹ́lì? Kí ló dé tí wọn kì í lè wá bá yín fúnra wọn kọ́ wá sọ fún yín nǹkan táwọn ń go through? Because wọ́n ti mọ̀ pé ẹlẹ́tàn ni yín, wọ́n ti mọ̀ pé máa fà wọ́n wàásù ni, wọ́n ti mọ̀ pé ẹ̀ ní sọ tòótọ́. Ta ló sọ wípé oko pásítọ̀ ò lè le tó bá rí obìnrin tó fine nínú church, tó wọlé, táṣọ ẹ̀ tó neat? Okó ẹ̀ ò lè kò mí ìpò fẹ́ dòbọ̀, okó ẹ̀ á le gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí pé Ọlọ́run ló dá okó yẹn sábẹ́ okó ẹ̀ láti le gẹ́gẹ́ bí àṣẹ Olódùmarè. In tó bá ti mú okó ẹ̀ le, Ọlọ́run lọ́wọ́ sí nìyẹn, nítorí pé Ọlọ́run ló ṣe ẹ̀dá tí Ọlọ́run ló ṣe àṣẹ tí okó fi ń le. In tí ọkọ Ọlọ́run dẹ̀ ní kí okó máa le mọ́ òun náà ni tó bá róbò tó da, tó bá rídìí tó da, tó bá rọ́mú tó da, òun ni kókó máa le mọ́. Kò mí ìpọ́ fẹ́ dóra wọn. But tí pásítọ̀ bá ń wàásù sí, tóbìnrin kan bá kọjá níwájú ẹ̀ tó kó pásítọ̀ gé pẹ́ẹ́lí nínú abẹ́, àbí tí ìmáàmù ń wàásù, tóbìnrin kan kọjá níwájú ẹ̀ tó kó ẹ̀ gbé pabẹ́, nǹkan tẹ́ máa sọ ni wípé ẹ ní ẹ pẹ́pẹ́sẹ́ kan, ẹ ní ẹ̀mí ara ló ń lò ó, ẹ̀mí Ọlọ́run ti dágbére fún. Gbogbo ẹnu ni mo fi sọ pé àwọn àáfàá, àwọn ìmáàmù tó ń wàásù yẹn, oko wọn better okó ọ̀pọ̀ èyí tẹ́lẹ̀ jẹ́ kínní lọ. Torí wípé kíni Ìyàwó mẹ́rin tí wọ́n ń fẹ́, ó máa ń jẹ́ kí okó wọn gba agbára sí ni. Okó wọn ò lè ever, kò lè sábà dẹnu kọlẹ̀, torí àwọn ìyàwó oríṣiríṣi tó ń fẹ́ yẹn, ó ń jẹ́ kókó wọn gba agbára sí ni. Ẹ̀yin tẹ́ ń claim kíní kan, ẹ̀yin lẹ̀ kí ló kó jù, ẹ̀yin dẹ̀ nìyà ń jẹ jù, ẹ̀yin dẹ̀ lẹ́ ń ṣe àbòsí lábẹ́lẹ̀ jù. Àwọn tó ti fira wọn wọ̀n bí pé oníyàwó mẹ́rin yẹn, ó kó wọn máa gbàgbára sí ni, torí tó bá dó ìyàwó number one lẹ́nìí, kó tó atẹ́gùn àti fẹ́ sí, kó tó lọ dó number two, nígbà tó bá máa padà wá dó number one again, oko wọn tún máa dàbẹ́ ni kó ṣẹ̀ ń do ni. Àwa lè máa padà wá bá àwa tẹ́ ẹ wò lẹ́lẹ́ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nu yín dẹ̀kẹ̀rẹ́. Mo jẹ́ agbára kàkà lólódodo yóò fi là. Níbo ni ẹlẹ́ṣẹ̀ yóò kọjú sí? Àjà sáré títí ó kọsẹ̀ lọ́nà iye, kágùntàn tó la ṣòro. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ pera yín lólódodo, ẹ ní lè gba ìwò ràkúnmí tọ́lọ́ tó ṣe describe ìgbàgbọ́. Ẹ ní lè gba wo ẹ̀, torí ẹ̀tàn ti ba ayé yín jẹ́, irọ́ lẹ̀ ń pa. Ẹ fà àwọn èèyàn lẹ̀, ẹ ti dì wọ́n sínú ìgbèkùn jù. Ẹ gbájúmọ́ ọ̀rọ̀ má pa ẹni ẹlẹ́ni jayé, má sọ ata, má bà tèèyàn jẹ́. Ẹ mójú kúrò nínú ọ̀rọ̀ okó àtòbò. Ìgbádùn lọ́lọ́run pè sí. Ẹ ń fi sọ ẹni tí pásítọ̀ tó bá fẹ́ yàwó, tí yàwó ẹ bá fail nínú responsibility àti do, kó fi sílẹ̀, kó divorce ẹ, kó lọ bẹ́ẹ̀ lómi tó ready láti dóko. Tẹ́ ẹ bá kí n criticize wọn pé wọ́n ṣe fìyàwó lẹ̀, àwọn ìyàwó yẹn orí wọn á máa pé. Pásítọ̀ tó bá fẹ́ ìyàwó tó abandon ìyàwó ẹ̀ nítorí iṣẹ́ Ọlọ́run, kí ìyàwó ẹ̀ filẹ̀, tó bá dẹ̀ fẹ́ ṣèta, kó ṣèta, kó rí ẹ lè pé. Bọ̀bọ́ yìí, bọ̀bọ́ wòlíì àgbà tí mo sọ yìí, kò ní rántí sí yẹn, nítorí ẹ̀sìn náà ṣe máa sọ pé èèyàn ṣòro ṣẹ̀ bọ̀. Èmi rántí, mo dẹ̀ bá mu dání, mo dẹ̀ mọ̀ pé ojú èmi àti àtúrarí màá sọ játijàti ọ̀rọ̀.
Àǹtí Yínká, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ rọra mà, ẹ kú ọjọ́ mẹ́ta, a dẹ̀ kú dédé àsìkò yìí. In fact, I'm so happy with this your question you threw pé ǹjẹ́ ẹ̀sìn ọ̀ ẹ̀ ti fi èèyàn sínú àbámọ̀ àbí sínú ìgbèkùn okó àti òbò. Ṣé rí, in fact, it was a big regret for me that I came from a Christian home.
Ṣé ń gbọ́?
A kàn gbé ẹ̀sìn orí burúkú ka orí, ẹ̀sìn tó bá èèyàn jẹ́ kalẹ̀ for nothing. Ẹ̀sìn téèyàn sìn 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 tí ò sí kókó, tẹ́ pé at the end of the day gan-an, olúwẹ̀ kàn ti ka àbámọ̀ bọ ẹnu ni. Ọlọ́run ò rorò, àwa èèyàn la rorò. So let me use myself as an example. Well, I was born and brought up in a Christian family. So by mistake, mo padà, ẹni tí mo bí first son mi fún is a Muslim man. So family mi wọ́n accept ẹ nìyẹn pé torí pé ó jẹ́ Muslim. I do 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 irọ́, mo pe family meeting, everything. The whole thing was just very scattered. So to cut my story short, ìgbà táwọn family mi ò support me with the wedding. So along the line, ẹni náà bẹ̀rẹ̀ sí máa maltreat me. I have to leave that place. Mo padà sílé, mo ṣáà live, mo live, mo live. From there, wọ́n yọ mí ní workers ní church ẹ̀ kíní kan, olóyún, kò ṣe wedding, kò ṣe gbá kan.
Ṣé ń gbọ́? Wọ́n yọ ní worker ní church.
But I thank God I give birth to the child.
Torí pé ó lóyún. Ṣé ń gbọ́rọ̀?
So from there, ṣá, a ṣáà tún pé a ti dẹ́ṣẹ̀, a tún tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. I was in the church. So after 6 years, I don't got married. Mi ní anybody in life mi.
Àwọn nǹkan bí tẹ́ ẹ̀yin gan ẹ̀ ní certificate pé iṣẹ́ tẹ̀ ń ṣe mọ́, ẹ máa dá àwọn èèyàn míì lẹ́jọ́.
Mi tẹ̀ ní toaster, mi tẹ̀ ní boyfriend dípò pé kí n ṣáà máa ní ẹ, mo ń gbàdúrà fún will of God, fún will of God. Títí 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 mi tí ẹ tètè mọ̀. So kíní ẹ̀ tí wọ́n á affect mi pé à, mi ò roko dú.
At times, ara mi kò máa ṣe one kind. But later, ó ti wá affect me in a medical way débi pé BP mi ti ń drop. So mo ṣáà ní láti lọ sí hospital, wọ́n ṣáà recommend àwọn oògùn fún mi pé kí n máa lò. So doctor yẹn ṣáà advise mi pé, "Are you a married woman?" Mo ní, "No, I'm not a married woman, I'm a single mother." So from there, wọ́n ṣáà béèrè question, when last you have sex, when I do you do this, do you do that? Ṣáà explain fún wọn. So wọ́n ní yẹn, wọ́n máa advise mi pé I should try and be having sex, this, this and that. Mo wá lókè. So from there, mo tún wà lé àwọn pastor wèrè, pastor tó ń pé inú iná ni gbogbo wọn máa padà lọ. Mo ṣáà wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣá máa ṣe máa ń preach jágbajàgba orí burúkú wọn yẹn. Èèyàn máa padà sínú ẹ̀ṣẹ̀ o, kéèyàn máa ṣe gbá kan, kéèyàn máa ṣàwo. But nǹkan tó dùn èmi tèmi ṣe ń sọ̀rọ̀, tó jẹ́ ìka àbámọ̀ fún mi ni pé gbogbo time tó yẹ kí n, tí mo ti rí the right person tó yẹ kí n get married to, wọ́n ní àwọn pray, ẹni yẹn kì í ṣe will of God, ẹni yẹn fẹ́ jà mí ní olè ara ni, kó lọ, kó ṣígbá kan, kó ṣàgbọ́n.
Ṣáà yìí mọ will of God.
Títí, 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 tí 10 years
Ẹ lọ́mọ yín fẹ́ fẹ́ mùsùlùmí, ẹ nítorí pé kò ṣe will of God, Christian yìí kó má fẹ́.
later, I fell sick again.
Ó dẹ̀ ti sọ adùn ayé ẹ̀nù nìyẹn.
Ní pé inú mi kàn tóbi, inú mi kàn wú.
A wá lọ gbéyàn wá láti inú church yẹn, á wá jẹ́ problem fún láyé.
I swear to God Almighty, I stayed for good 10 years. I did not have sex at all. Ní ẹ tí wá affect mi débi pé mo ti ní fibroid. Period mi gan ò wá mọ́, mi tẹ̀ tí wọ menopause. I'm still a young girl. Menstruation mi ti stop. Mo lọ sí hospital, mo complain, mo ṣe everything. We do different type of tests. Later, máa rí pé ikùn mi ti ń tóbi, this, this and that. Wọ́n ní mo ti ní fibroid. Mo ní láti operate ẹ̀ lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó tún yá, another one again tún come occur. Wọ́n ní máa operate ẹ̀. Tí n bá fẹ́ operate ẹ̀, 50-50 ní chances ẹ̀ tí mo máa ní. Kíní kan, kíní kan, igbá kan. Ìgbà tí mi wà okay, mo ní láti lọ ṣe fún the second operation. Operation ẹlẹ́ẹ̀kejì tí mo lọ ṣe fún fibroid, ó jẹ́ nǹkan tó really affect me to an extent pé ó damage womb mi.
Ṣé ń gbọ́? Ó damage womb ẹ̀.
Débi pé mi, for now, I cannot conceive. That's what
Ṣé ti gbọ́? Ó damage womb ẹ̀. Tó bá yá sí, á pamọ́, á pamọ́ pamọ́, á lọ ráwọ church kan, á bọ́ sọ́wọ́ ọkùnrin yẹn, ọkùnrin tí ò mọ ibi tó ti rí kinní yẹn. Wọ́n jọ máa wá, wọ́n á máa forí gbé. Wọ́n á ní they are waiting in the Lord. Wọ́n á mú anointing oil, wọ́n á máa mu òróró, wọ́n á mu oríṣiríṣi. They are waiting. Àní ẹ̀tàn ti ba ayé yín jẹ́. Ẹ̀ ń rí ìkan wá bá mi níjọ́ kan kí bá ń wọ́kọ máa yìí máa nice o. Ó nítorí pé ìṣẹ̀ṣe ló ń ṣe, ó lóun ò fẹ́. Ó sì ń rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri sí tí ò tí ì rọ́kọ fẹ́. Nínú kó o fẹ́ ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe, tó dẹ̀ ní ìwà Ọlọ́run nínú, tó ní ìbẹ̀rù Ọlọ́run, àti kó o fẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ èṣù tó mọ̀, àbí kó o fẹ́ mùsùlùmí tó jẹ́ èṣù tó mọ̀, èwo ló prefer? Nínú kó o fẹ́ mùsùlùmí tó ní ìbẹ̀rù Ọlọ́run àti pé kó ló fẹ́ fẹ́ ẹlẹ́sìn yẹn tó jẹ́ wípé ó fi dúdú ṣe sínú, ó tún funfun síta ni, èwo ló better? Àní ẹ máa ń tanra yín. Ẹ̀yin gọ́gọ́ ò mọ will of God fúnra yín. Ẹ mọ nǹkan tọ́lọ́run fẹ́ fúnra yín, ẹ mọ will of God. Torí obìnrin tó bá mọjọ́ òwò ló mọjọ́ kú. Tẹ́ bá mọ will of God ní, ẹ ní máa bọ́ sọ́wọ́ pásítọ̀, ní máa bọ́ sọ́wọ́ obìnrin tó fìyà òbó jẹ́, tó fi gbígbá lórí obìnrin. Ọjà àbí ọ̀ṣà àbí chorister kò ní máa bọ́ sọ́wọ́ èṣù ọkùnrin tí ó máa máa fokó jẹ́ níyà. Virgin ẹ máa máa lé káàkiri. Ẹ jẹ́ kí wọ́n lọ check kẹ́kọ̀ọ́, make sure pé wọ́n ì tí ì bímọ. Ẹ mú ọ̀rọ̀ kókó àtòbò kúrò nínú wàásù yín. Ẹ gbájúmọ́ àwọn nǹkan tó gidi, value life tẹ̀lé máa kọ́ àwọn èèyàn. Àfi tó bá jẹ́ wípé ẹ máa ń fi PowerPoint teach wọn. Ìjọ mélòó lẹ ti ní for only girls, only single nínú church tó jóbìnrin, kí pé ẹ fẹ́ kó wọn pọ̀, kẹ́ fẹ́ teach wọn, kọ́ lọ fún seminar, kẹ́ wá show live bó ṣe ń dóra wọn live, kó jẹ́ obìnrin nìkan ló wà ń bẹ̀. Kẹ̀dẹ̀ tẹ bá ń ṣerú nǹkan báyẹn lẹ́ẹ̀kan lóṣù, tó bá máa padà sílé, wọn lọ dó ọkọ wọn ni. Gbogbo nǹkan tó ń stimulate àwọn èèyàn, ẹ ní ṣe, ẹlẹ́ṣẹ̀ ni. Tí bá dẹ́kun ẹ̀yin singles tẹ wà ń bí, a máa ní seminar.
A máa ní seminar tá a máa ṣe practical, tá a máa show ẹ̀ live. Ẹ wá sọ fún mi, tó bá kúrò lórí nínú seminar ẹ̀, tó ọkọ wọn tó ti kú, wọn á lọ jí dìde. Ẹ ní ṣe yẹn. God say you should sanctify your body ni. Ìjọ wo lẹ kó gbogbo obìnrin inú gbogbo obìnrin yín, kẹ́ kó wọn sínú yàrá kan, kó jẹ́ obìnrin nìkan, kò sọ́kùnrin? Ẹ wá ní pé gbogbo yín o, sexy things lẹ máa wọ̀. Ẹ dẹ̀ fún wọn ní space, kò sọ̀rọ̀ pé lesbian. Ẹ wá máa ṣe PowerPoint fún wọn, ẹ ṣe mọ́jú. Tó bá padà sílé, wọ́n máa lọ dóko ni, wọ́n lọ dóko wọn ni. Èyí tó bá tiẹ̀ ti ṣe tọ́gọ, tó bá ti lọ ọ̀nà tí mo máa sọ pé babalágbájá ṣe wà lé nǹkan tá a kọ́ lé ní, mo fẹ́ practicalize ẹ̀. Irú tó bá dijọ́ míì, tó bá ń bọ̀ níjọ́ míì, wọ́n á mọ́kọ wọn dání. Ìjọ́ wo lẹ ti ṣe pé for married people, kẹ́ ẹ ṣe PowerPoint, kọ́ dẹ̀ máa tẹra wọn níbi tẹ́ ti ṣe, kọ́ máa finger ara wọn? Àwọn fantasy tó máa mú okó dìde gidi nìyẹn. Ẹ ní ṣe. Èmi sì ń lọ bẹ̀. I'm still going there. A máa ta máa ṣe lecture táwọn èèyàn máa wà ń bẹ̀, ọkọ àti ìyàwó máa múra wọn wá, a máa play PowerPoint live. Ẹ kiss ara yín, ẹ finger ara yín, ẹ fọwọ́ mu ọyàn ara yín. Ẹ bá ti mọ̀ pé ti débi tẹ́ ti fẹ́, a máa ní yàrá ń bẹ̀, ọkọ àti ìyàwó. Ẹ bá ti mọ̀ pé ti fẹ́ débi tẹ́ ti fẹ́ dóra yín, ẹ wọ yàrá kẹ́ lọ dóra yín. Ńgbẹ́ má máa fi délé, ìfẹ́ yín á tún renew ni. Ẹ ní ṣe yẹn, ẹ ní ṣe yẹn. Ọ̀rọ̀ let your body not ní kabadidẹ́ kíní kan lẹ́ máa kọ. Àwọn pásítọ̀ àwa náà ń padà wá bá. Ìjọ wo lẹ ti ṣe yẹn rí? Ẹ ní ṣe. Gbogbo àwọn nǹkan tó lè máa bu omi rin àárín ìgbéyàwó, bí irú àwọn nǹkan báyẹn, òun ní ẹ̀gbin lọ́dọ̀ tiyín. Àwọn nǹkan tó lè máa bomi rin, àwọn nǹkan tó máa jí okó tó ti sùn dìde, àwọn nǹkan tó lè máa jí òbò obìnrin tó ti sùn dìde, òun ní ẹ̀gbin lọ́dọ̀ tiyín. Ẹ lè ṣerú nǹkan báyẹn, kẹ nírú seminar yẹn, kẹ lọ gba hall tó tutù bàjẹ́, kẹ ní sexy wear ní ọkọ àtìyàwó nìkan, kẹ gbé PowerPoint wá, kẹ pẹ̀lú àwọn bẹ́ẹ̀ bá tiẹ̀ pè mí, ẹ pa àwọn tó jẹ́ kíní, kẹ pè wọ́n, kẹ ní kó máa ṣàlàyé. Ó yá, ẹ practicalize ẹ, kẹ níbi room mẹ́fà. Ẹ wo kíní tẹ bá ti wò ó tẹ tó bá fẹ́ dóra wọn, ẹ lọ dóra yín. Ẹ tí ò bá dẹ̀ lè fẹ́, bá fẹ́ lọlé, kẹ lọ dóra yín. Wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa look forward to that kind of program ni. Ẹ̀yin délé máa wọ̀jọba ọ̀run jù. Wọ́n máa look forward to that kind of program. The only program tẹ máa ṣe ní seminar. Ẹ̀yin nìkan lè ṣú lé, ẹ̀yin nìkan lè ṣú lé. Operation Kill the Devil, ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ ẹ̀ lágbára láti méṣù. Operation Devil is I am over, I am an overcomer. Operation this year I must make it. Ẹ ìjọ wo lẹ ṣe operation fuck yourself, operation dídọ́ra yín, operation jí òbò tó ti sùn, operation jí okó tó ti sùn, operation jí okó tó ti ro ẹpọ̀n tó ti já wálẹ̀, operation jí òbò tí ó ti vaginismus ti mú? Ìjọ wo lẹ ti ṣe rí? Ó gba àwọn nǹkan tẹ́ ń ṣe ń gbà mí wà boring, because these people, they come back to me. They come back to me. They are suffering and smiling. They are suffering in silence. Wọn kò fẹ́ bá yín sọ ni. Èmi máa ṣe tí bá dé, ẹ máa wá seminar obìnrin nìkan. Nígbà tó bá wo àwọn nǹkan tó jí òbò wọn dìde, wọn ò ní sọ fún wọn. Tó bá délé láti lọ ṣoúnjẹ wọn, á ti máa pe ọkọ wọn látọ̀nà pé wá, nǹkan tí mo kọ́ lé ní mò ń bọ̀ wá dóko lé. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin àbóbìnrin náà ni, ẹ ti ní ẹ ṣe níbi tí yàrá bíi mẹ́fà wà. Wọ́n bá wo PowerPoint tó tẹ́ ti ṣe lecture tán, wọ́n á wọ́ sí yàrá kan, wọ́n á lọ dóra wọn. Ọkọ àtìyàwó ni á dẹ̀ dóra wọn, á bọ́ sínú mọ́tò wọn lọ nìyẹn. Bá délé, wọn á lọ sùn bí òkú ni. Ní marriage wọn á tún renew lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́ gbogbo àwọn yẹn lọ́dọ̀ yín, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. And these people are dying in silence. Lẹ́ẹ̀bá mọ̀, they come back to me. Wọn ò dẹ̀ ń bá bí wọ́n wá láwọn ò lè open up fún yín wípé àwọn lè máa fi ṣèwàásù níjọ́ kejì. Àwọn ò dẹ̀ lè fìyàwó lẹ̀, àwọn ti wà stuck, because táwọn bá fi wọ́n lẹ̀, ẹ máa ní ẹ̀ṣẹ̀ ni. Kíní wọn làwọn fẹ́ kọ́ àwọn ará àjọ. Ẹ rí pé ń tanra yín ni. Gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run rí, Ọlọ́run ò rí, ẹ ń tanra yín ni. Òun ló fi dàbẹ́ ni pé irú àwa yìí, kò sí nǹkan ta lè dáwọ́ lé tí Ọlọ́run ò ní fọwọ́ sí, torí pé this is me and this is how I'm going to remain. I'm like this. Open book ni mí. Mi ò like Mi like kéèyàn máa tanra ẹ̀, kó lóun tan, kó lóun Ọlọ́run lò. Mi ò like ẹ̀. I can't, mi ò lè stand mọ̀nàfìkì àwọn èèyàn. That's why tí mi ò ṣe lọ́rẹ̀ẹ́ inú lẹ́mi mo wà, mo off lẹ́nìí, mi ò tí ì tẹ̀ta. Mi ò lè stand mọ̀nàfìkì àwọn èèyàn, mi ò lè stand èèyàn. Ó tọ́lẹ̀ ń gbọ́ yẹn, mi ò kí lè stand èèyàn torí pé I'm too blunt to a fault. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ ti pọ̀ jù lára àwọn èèyàn. Okó àtòbò yẹn, èṣù ni. Àwọn nǹkan tó ń solidify ilé ẹ̀ ṣe é. I feel I am an overcomer. This year is going to be the clinical crusade year for me. Ọdún ìsọjí la wà yìí. Olódùmarè sì sọ wípé ọdún yìí èrò yóò pọ̀ rẹpẹtẹ. Ọmọ wo ló fẹ́ wà nígbà tó kó ọkọ ò bá ṣiṣẹ́? Ilé wo ló fẹ́, ayọ̀ wo ló fẹ́ wà nígbà tí ọkọ ò bá rí nǹkan tó ń rí new ẹ̀? Ẹ wo, the number to call is +447404851234. Ẹ jẹ́ à debate lórí topic yẹn torí mo lè sọ̀rọ̀ látẹ̀ní dọ̀là. Ẹ jẹ́ à debate lórí topic yẹn. The number to call is +447404851234. Ẹ má gbàgbé, ilẹ̀ Danabi ti ṣì ń ta wàràwàrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rà. Ẹ ṣì go on song because tó bá di Sunday ló máa tán, and I don't think I want to plead again pé kí wọ́n tún change ẹ̀. Ó sì ń ta wàràwàrà, ẹ má gbàgbé. The number to call kí n tó máa lọ, mo tiẹ̀ ti sọ nǹkan tí mo fẹ́ sọ tán, mo ti fa ìdí àsọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kó tiẹ̀ nídìí pé á kí n debate lórí ọ̀rọ̀ yẹn mọ́. Nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ.
Hello ma, Yinka.
Ah, èyí tẹ́ gbé pásítọ̀ tó ń preach, àwọn bàbá tó ń preach, yé kò pẹ́ fẹ́ bú mi.
Ìyẹn kò ní ìtumọ̀ pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. Ṣe rí, inú mi máa ń dùn tí máa ń gbọ́ program yìí gbogbo. Ṣe rí, òótọ́ ọ̀rọ̀ ẹ máa ń sọ. Kí n tó marry, I have a lady tí mo lè virgin. Lady yẹn sá, kò jẹ́ kí àtìgbà yẹn kò jẹ́ kí n dóò mọ́ tí mo fi marry. Torí pé mo pé virgin. Bàbá tí mo máa marry, kí n tó fẹ́ yàwó mi, lóòótọ́ I'm a Christian o, mi ní parọ́ fún yín. Kí n tó fẹ́ yàwó mi, mo béèrè pé, "Are you a virgin?" Olóhùn òkè ṣe virgin. Simple. Ẹni tó ń date, ó sọ fún mi, mo níyàn ní kankan ṣe pẹ̀lú láìpẹ́ èmi, mo ní mo fẹ́ fẹ́ ẹ, tó bá máa date ẹni yẹn ọkàn mọ́, tó bá dé dàbí fẹ́ ní ká fẹ́ra bá dẹ̀ ṣe fẹ́ra nìyẹn. Tí n bá ti ń gbọ́ program bẹ́ẹ̀, máa ń gbé síyàwó mi létí ni pé ọ̀gbẹ́ni wá wá gbọ́ o, tó wà fẹ́ yẹ kọ́kọ́ ẹ lọ máa ṣe ìranù tàbí wá máa gbọ́ style tó fi ń kọ́ ẹ ní ìsìn free lecture lélẹ́yìí. Mo ní o.
Èmi tí máa ṣe seminar lẹ́kọ̀ọ́ tá a máa kọ́ wọn ní oríṣiríṣi bó ṣe ń dóko, oríṣiríṣi style. Wàá mú ìyàwó ẹ wá àbí kò mú girlfriend ẹ wá, ẹ délé báyìí, máa lọ dóra yín ni.
Ilé yóò ní dàrú o. Thank you very much.
Thank you. Gbọ̀ngbọ̀ngbọ̀ àwọn nǹkan tó ń gún ilé ayé, tó ń mú ayé tò, ẹ̀ ń shy away from it, ẹ̀ ń fi ẹ̀tọ́ báwọn èèyàn lò, ẹ̀ ń ṣe marriage ó ń dàrú. Hello, hello jàre brother. Ti block ẹ o. Mo sọ fún ẹ pé mo ní zero tolerance lórí kéèyàn máa pè mí ṣeré o. Kéèyàn bá ti pè mí ṣeré, máa block ẹ ni o. Hello, yes.
Hello.
Hello.
Hello jàre brother.
Àti Yínká, ẹ̀ka sùn.
Ẹ káàsán, ẹ káàsán. Ọ mo ní zero tolerance, ẹ má pè mí ṣeré o. Mo máa ṣe seminar yẹn, kẹ wá wò bóyá kò ní máa renew oko, kò ní máa renew òbò, kò ní máa renew ìgbéyàwó. Àwọn ọ̀rọ̀ àwọn gbogbo àwọn preacher, ó wà, ó ń bọ́, ó wá ń bọ́ àwọn èèyàn. Hello, hello. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, máa block yín ni o. Hello.
Hello.
Hello, mo ń gbọ́ yín sà.
Àǹtí Yínká.
Sà.
Ẹ kúṣẹ́.
Yes sà.
Pásítọ̀ lèmi. Hello, mo ń sọ̀rọ̀ báyìí.
Ẹ mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, pásítọ̀.
Mo ní pa.
Mò ń gbọ́ yín sà.
So, hello.
Hello sà, mò ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó mọ́gbọ́n jáde ni. Hello.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Ẹ ń gbọ́ méjèèjì pọ̀ at the same time ló fà á.
Okay, sorry. Ọ̀rọ̀ tó mọ́gbọ́n wà lẹ́ ń sọ. So, Ọlọ́run á máa bùkún fún yín, Ọlọ́run á gbé yín ga. Èmi ò ń ṣe. Ẹ okay. Hello.
Hello, mo ń gbọ́ yín sìn sà.
So ọ̀rọ̀ tó gbogbo wa lẹ̀ ń sọ, ó máa dáa fún yín.
Àṣẹ.
Èmi bẹ́ẹ̀ bí mo ṣe wà yìí, ìyàwó mi ní mi lára gan seriously. Mo rẹ̀ ti já, mo ti lé dànù, mo rẹ̀ ti fẹ́ mi. Pásítọ̀ lèmi o, mo ní ìjọ méjì. Mo ní sèkó, mo ní sí Ondo State. So kò sí wàhálà, ẹ máa ẹ ride on. Tẹ bá ní program lẹ́kọ̀ọ́ tẹ kẹ́ pè máa wá.
Ẹ máa wá, kẹ́ mú ìyàwó yín wá, ẹ fíńgà, ẹ mú ọmú. Ẹ bá ṣe tó, ẹ wọ yàrá, ẹ lọ dóra yín, kẹdẹ máa wara yín lọ lé.
Ìyanu àṣẹlẹ̀, ẹ ṣe gan ọ̀rọ̀.
Ó máa ṣẹlẹ̀ ni, kò sí ìyanu méjì tó jù yẹn lọ. Ẹ má jẹ́ kó máa fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ. Ọdún wọn náà ti ń kọ ìyanu ọlọ́lọ́tọ̀ èyí o, ta ló bí alùgbàlà? Kí lẹ rí mú bọ̀ ń bẹ̀? Ilé mélòó lẹ tò? Ilé mélòó lẹ, marriage mélòó lẹ mú tó dẹ̀ dúró? Ìjẹ́ wọn sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín? Wọn ní wá sọ. Wọn ní wá sọ. Ẹ wò ó, bí tèmi ń bọ̀ ọ̀nà jẹ́ ń gbọ́ kínní.
Ẹ káàsán, àǹtí Yínká.
Ẹ bá rí táwọn èèyàn ṣe ń sunkún.
Ẹ dẹ̀ kú iṣẹ́ náà. Mo máa ń gbọ́ program yín, mo dẹ̀ máa ń like ẹ gan. Mo dẹ̀ máa ń like program.
Tẹ bá gbọ́ báwọn ìyà táwọn èèyàn ń jẹ lórí ọ̀rọ̀ ẹ̀tàn tẹ́ ń fún wọn. Hello.
Hello.
Hello, sir.
Yes, ma.
Yeah.
Ah, yes, ma. Mo èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ìránṣẹ́ Ọlọ́run náà ni mí. Mo wo program yín live. Nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ tún enlighten ni pé most of the problem are the parents. Hello.
Mo ń gbọ́ yín, sir.
Yeah, most of the problem are the parents. I am a Christian, born and bred from Christian home. Christian ni mo fẹ́ fẹ́, àǹtí ẹ̀ ní kò sí nǹkan tó jọ. Ìgbà tí mo dẹ̀ dúró lórí ara mi, mo dẹ̀ ń gbàdúrà. At the end of the day, Muslim ló já mọ́ mi lọ́wọ́.
Ẹ ṣe, ọkàn yín á dẹ̀ balẹ̀.
Ó tiẹ̀ fẹ́ dìjà gan tí àwọn parents, tí mummy ẹ sọ pé ẹ torí mummy ẹ mọ̀ nílẹ̀ Yorùbá, òbí ìyá la kọ́kọ́ máa ń mọ̀.
Ẹ rí mùsùlùmí tó níláárí, ẹ nítorí pé mùsùlùmí ni wọn lẹ́mìí ìdáríjì. Ẹ láláwo, ẹ rí oní Ọbàtálá tó níláárí, ẹ ní àkànṣe onígbàgbọ́. Self righteousness ló pa ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ máa pẹ́ lòmíì lẹ́lẹ́ṣẹ̀. Ẹ̀yin kò, Jésù ò tí ì fún yín ní certificate pé certificate ìjọba ọ̀run rèé o, ò kì í ṣẹlẹ́ṣẹ̀ o. Gbogbo wàhálà yín, àkísà ẹlẹ́gbìn ni iwájú Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀tàn. Ẹ̀tàn ti pọ̀ jù. Ẹ ń gbájá gbélé ká máa lọ jàre. Ẹ̀tàn ti pọ̀ jù.
Mi gan. Ṣẹ́rí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣẹ́rí, èmi tẹ́ ẹ̀ ń gbóhùn mi, mo ti marry, ilé ọkọ ni mo wà, but mo ò tí ì bímọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo ti bímọ tẹ́lẹ̀ kí n tó marry ọkọ mi. Ọkọ mi náà dẹ̀ ti bímọ méjì. Èmi ti bímọ, èmi náà ti bímọ méjì. But mo wá remarry ọkọ mi. Ṣé wàá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé láti ó ti mi kò tí pé 2 years, because mo ní sùúrù gan before kó tó di pé mo tún marry ẹni tí mo fẹ́ yìí. Mo dẹ̀ wí pé ẹni yẹn kò ń ṣe ọmọ kékeré, ṣe mọ̀, is over 50, 50 plus ṣá, ká sọ pé 51 òun ni. So èèyàn tí mo wá fẹ́ yìí, Ìbàdàn ló fà wá sí, òun wà l'Ékòó. Ṣé wá rí Èkó tó wà yẹn? Ọdún mi mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀ o. Ṣé yé yín? I don't know, mi mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n mo ò rí ìdùnnú nínú marriage yẹn rárá rárá. Mi ò rí ìdùnnú níbẹ̀ rárá. Mi ò rí ìdùnnú nínú marriage yẹn. Òun ìgbà mi ò lè fi wá sílẹ̀ fún 4 months, come by myself. To the extent pé tó bá wá wá sílé, ìgbà tó bá wá, èyí ní ọjọ́ mẹ́ta yìí tó wá, bóyá ó lọ́sẹ̀ kan pẹ̀lú wa, bó ṣe wá wá gan-an pa. In fact, mo kàn ń wò báyìí ni.
Àwọn ọ̀rọ̀ tó máa ń wà bọ́rìn yẹn, mi ò kí ń fẹ́ gbọ́. Máa nǹkan gbé mi lánàá nígbà tí mo pe Uber kó wá gbé mi lọ síbi iṣẹ́. Bí mo ṣe wọnú ẹ̀, ó ní nígbà tí mo book mọ́tò yẹn, Tó ń rí Olúyinká, ó lóun ti lọ. Ó ní bọ̀ kíní yẹn ṣáà ń sọ fóun pé kóun lọ. Ó lóun fẹ́ reject ẹ̀. Ó ní bọ̀ kíní yẹn sọ fóun pé kóun lọ gbé Olúyinká. Ó ní bí mo ṣe wọnú ẹ̀ bá, ó ní, "Yínká TNT." Mo ní, "Yes sir." Ló bá dúró, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi. Ó ní ṣé mo mọ̀ pé òun ó sọ church tó ń lọ. Ó ní gbogbo àwọn pastors yìí, ó náà máa ń login sí show mi, ó náà máa ń wò lábẹ́lẹ̀. Ó láwọn ò lè sọ̀rọ̀ ní church àwọn, káwọn má refer sí mi, káwọn má sọ̀rọ̀ mi tó ń bá ń wàásù. Ó ní kí n má dá wọn lóhùn. Ó ní wọ́n máa ń wo program mi. Alábòsí ni gbogbo yín. Ìjọba ọ̀run, Ọlọ́run máa gbà lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ mí ní kẹ́ máa wò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò, tẹ́ ẹ̀ ṣe àbòsí, tẹ́ ẹ̀ ń wò, tẹ́ ẹ̀ ṣàbòsí, bó ṣe wù kí iṣẹ́ yín bàjẹ́ tó láyé, Ọlọ́run á pín yín lérè, á fi àánú, á fi gbọ́ ti yín. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò, tẹ́ ẹ̀ wá ń gbọ́ ń tọ́jú ara yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń ṣe àbòsí fáwọn tó ń tẹ̀lé yín, tẹ́ dẹ̀ mọ̀ pé òótọ́ ni, tẹ́ dẹ̀ lọ ń tún ti yín ṣe, tẹ́ wá ń ṣàbòsí fáwọn tó ń ṣe àtẹ, bó ṣe yẹ, bó ṣe wù kí iṣẹ́ yín kó da tó láyé, ẹyọ kan yẹn á bàjẹ́. Àfi tẹ́ bá mọ̀ wípé òtítọ́ ni, kẹ́dẹ̀ jẹ́ káwọn tó ń tẹ̀lé yín gbọ́ òtítọ́, kó òtítọ́ kó dẹ̀ sọ wọ́n di òmìnira. Ilé ń dàrú, ilé ń bàjẹ́. Àwọn tó bá mọ̀ mí dáadáa, nígbà míì tó bá pè mí, máa kanra. Tí bá ti kanra mẹ́lòmíì, máa tún bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀ ẹ́ pé má bínú. Ọkùnrin pásítọ̀ tó sọ̀rọ̀ tán yìí, nígbà tó pè lánàá tí mo wá sọ fún pé, "Come, I will block you, stop calling me this time of the night." Ẹ wo, màá ka message tó send sí fún mi. Ó ní, "Please ma, I am very sorry ma. I am one of your fans. I am very sorry ma. Please, if you block me, that mean I have no hope again in life. Please, good night." Nígbà mi tí bá ti block ẹlòmíì, á lọ fi nọ́mbà mi pè mí, á bẹ̀rẹ̀ sí ní máa sunkún, á máa bẹ̀ mí pé àwọn ò tẹ̀ nídìí kankan lọ́wọ́ mi, káwọn kàn bá mi sọ̀rọ̀ lásán. Àwọn counseling department yìí, níbo lẹ fi sí? Báwo lẹ ṣe ń counsel wọn? Wọn ò ní trust nínú yín, wọn ò trust yín, torí pé wọ́n ní táwọn bá wá sọ̀rọ̀ fún yín, àwọn lẹ máa fi ṣèwàásù jọ́ kejì. Wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò lè open up fún yín, torí wọ́n bá open up fún yín, ẹ máa fi wípé ah ah, kò normal. Ṣèbíyàn ló wá open up pé òun dóyà ìyàwó òun bọ̀. Ó dẹ̀ sọ pé tí òun tí mo ti bá òun sọ̀rọ̀, ó tún padà pè mí pé mo ṣe. Wọn ò lè. Ó ní kóun tó open up yẹn, ó lóun wà guilty. Mo sì ní kan bí tí bá fẹ́ kí n play ẹ̀, máa play ẹ̀ fún yín. Wọn ò lè open up fún yín, wọn ò trust yín. Wọn ò fẹ́ bá open up fún yín, ẹ máa wò wọ́n bí ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ máa wò wọ́n, ẹ máa cast, ẹ máa ostracize wọn, ẹ máa treat wọn bí pé kẹ́ cast wọn out. Ẹ wo bọ̀bọ̀ tó kú níjọ́ yẹn, wọn ò lè ṣẹ̀kọ́ wá bá yín, wọn ò rí yín as confident, wọn ò rí yín as ẹni tó lè wá bá. Àbòsí ti pa yín kú. Ẹ wo orí tí mo sọ fún yín pa pàdé níbì kan tán ní kó wá ṣe kíní, mo kọ̀ wo kíní náà báyìí nígbà tí mo gbé kíní dídò dání tó yẹ ẹ má kọ bá mi. So torí kọ́ àwọn chọ́ọ̀chì ẹ má rí pé ó dúró pẹ̀lẹ́ ni tó gbé dídò òfútù fẹ́ tẹ̀ wá búra kó gbé Ṣàngó pé ìjọ tó ti fẹ́ yàwó ẹ òdóbò mi. Irú ìwọ dẹ̀kẹ̀rẹ́, ìwọ wòlíì àgbà yìí, ó máa lóko lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá rí bẹ́ẹ̀ yẹn, oko yín máa ń tóbi, Ọlọ́run máa ń jogún oko fún yín. Oko yín gan, ìyàwó ẹ̀ nìkan ò lè dòtọ́ irú oko tó máa wà lábẹ́ tiẹ̀ bó ṣe rí tínrín bí ṣòkòtò yẹn. Oko abẹ́ ò ní ṣe é kó. Oko abẹ́ ẹ báyìí, oko aládùdó ni. Ìyàwó ẹ̀ ò lè dá dó oko abẹ́ ẹ bó ṣe wà yẹn. Ẹ̀yin náà máa ṣe kiri because tó ò lè oko yẹn gan máa ṣẹ̀rùbà wọ́gọ́ tó gbé sẹ́rùn tó gbé sábẹ́. Irú ẹ̀yin tẹ́ bá rí báyìí, tẹ́ rí sóró tí bọ́dì yín kéré, ní tó máa ń wà lábẹ́ yín ò dáa rárá. Ẹ máa oko, àwọn oko tó máa ń fold sábẹ́ ṣòkòtò, máa fold ẹ̀ sábẹ́ irú oko tí o máa tí wọ́n wòlíì àgbà yẹn máa ní rè ó lè ìyàwó ẹ̀ ò lè dá dó tán. Oko tó wà lábẹ́ ẹ̀ kò ń ṣokó obìnrin kan. Àbòsí pa yín. Àwọn okó tí kò, àwọn okó, irú okó tí wòlíì àgbà yẹn máa ní, àwọn okó tó máa ń fa kọ́ńdọ̀mù yà ní. Kọ́ńdọ̀mù ò lè dúró sórí okó ẹ̀, torí kó máa ran kọ́ńdọ̀mù yálà ya kọ́ńdọ̀mù, ó máa fa kọ́ńdọ̀mù yà ní. Kọ́ńdọ̀mù ń dúró sí irú okó yẹn, okó yẹn máa tóbi. Àwọn okó tó ní kìmí ni bó ṣe rí sọ̀rọ̀rọ̀ bíi tràlálá, bíi fidodido yẹn, bó ṣe rí tràlálá bíi fidodido, okó abẹ́ ò ní ṣe kó. Ẹ̀yin lẹ máa ẹ̀yin yẹn lẹ máa ẹ̀yin òjíṣẹ́ yẹn lẹ máa ní ẹ ti báyé jẹ́, Ẹ ti bà ayé jẹ́.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ ti bà ayé jẹ́, ẹ ti bà nǹkan jẹ́ gan. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń gbọ́ mọ́ lórí live program yín ọlọ́wọ́ tuntun ń ṣe.
Àmín.
Tí yín á dáa.
Àmín.
Ẹ jọ̀ọ́, àǹtí tẹ̀ ń gbọ́ voice call yẹn lẹ́ẹ̀kan yẹn, ẹnu bọ́rin yẹn. Ẹ já jàǹfààní bẹ́ẹ̀. Ẹ já gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Kí n gbọ́, ok.
Ó bọ́rin tó tọ́ fún yín, ẹ já gbọ́.
Ok.
Kàlẹ́ lẹ́yìn.
Ok. Ẹ jẹ́ n play ẹ̀. On demand, ẹ jẹ́ n play ẹ̀.
Ṣẹ́rí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣẹ́rí, èmi tẹ́ ẹ̀ ń gbóhùn mi, mo ti marry, ilé ọkọ ni mo wà, but mo ò tí ì bímọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo ti bímọ tẹ́lẹ̀ kí n tó marry ọkọ mi. Ọkọ mi náà dẹ̀ ti bímọ méjì. Èmi ti bímọ, èmi náà ti bímọ méjì. But mo wá remarry ọkọ mi. Ṣé wàá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé láti ó ti mi kò tí pé 2 years, because mo ní sùúrù gan before kó tó di pé mo tún marry ẹni tí mo fẹ́ yìí. Mo dẹ̀ wí pé ẹni yẹn kò ń ṣe ọmọ kékeré, ṣe mọ̀, is over 50, 50 plus ṣá, ká sọ pé 51 òun ni. So èèyàn tí mo wá fẹ́ yìí, Ìbàdàn ló fà wá sí, òun wà l'Ékòó. Ṣé wá rí Èkó tó wà yẹn? Ọdún mi mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀ o. Ṣé yé yín? I don't know, mi mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n mo ò rí ìdùnnú nínú marriage yẹn rárá rárá.
Olóṣì Alábí Bólúwa ti fẹ́ Ìwọ ló máa kọ́kọ́ lọ bẹ̀.
Mi ò rí ìdùnnú níbẹ̀ rárá. Mi ò rí ìdùnnú nínú marriage yẹn. Òun ìgbà mi ò lè fi wá sílẹ̀ fún 4 months. Ó lè fi mí sílẹ̀ fún 4 months. Ó lè fi mí sílẹ̀ fún 5 months kó tó di pé ó máa wá. Tó bá wálé náà, ó lè dọjọ́ 2 ló máa lò pẹ̀lú wa tó máa tún fi lọ. So ṣé mo tí bá wà tó bá sí lára, táwọn ọmọ ò bá sí lára, tí bá wà feel like, ṣe understand, tó bá wù mí láti ní sex, mo kàn máa bára mi ṣeré, màá come by myself. To the extent pé tó bá wá wá sílé, ìgbà tó bá wá èyí ní ọjọ́ 3 yìí tó wá, bóyá ó lọ́sẹ̀ kan pẹ̀lú wa, bó ṣe wá wá gan-an pa. In fact, mo kàn ń wò báyìí. Ó ń bá mi sùn gan, mo ò feel, mo enjoy ẹ̀. Mi ì gbádùn ẹ̀ mọ́. Òun gan ló máa sọ pé ò lè bá mi ṣeré. So mo kàn máa ń force ara mi láti ṣe. Tí bá ní kó suck mi, á ní Islam ò sọ bẹ́ẹ̀. Èmi náà ń kírun, ẹlẹ́sìn Islam ni mí.
Ẹ̀yin àfáà wa, ẹ bá wa yànnà náà ẹ̀, wọ́n ní Islam ò ní kọ́ lábò.
Tí bá ní kó suck mi, á ní ẹ kinní kan. In fact, tí bá ní kó suck, ọjọ́ kan tí mo wá ní kó suck mi gan pàápàá, mo enjoy ẹ̀. Tó dìdí tó wá suck mi, tó gàgà tó wá suck mi, sorry, mi ì enjoy ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tó fi lẹ̀, mo wá rí ní rí pé ó dàbí ẹni pé àwọn, ó dàbí bí ìgbà tó bá jẹ́ pé nítorí àwọn ọmọ yẹn gangan ló ṣe fẹ́ mi. Because mò ń tọ́jú àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ẹni pé mi náà ni mo ní wọ́n. Mò ń tọ́jú àwọn ọmọ yẹn wípé mi ì mọ k'Ọlọ́run jẹ́ kí ilẹ̀ rere kó mọ́ gbogbo wa. Mò ń ṣe nítorí ọ̀la. Mò ń tọ́jú àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ní pé mi gangan ni mo bímọ. Nínú Ìbàdàn nípa yìí, wàláì, kò sẹ́ni tó mọ̀ pé mi kọ́ ni mo bí àwọn ọmọ yẹn. Ní school, ní everywhere ni èmi ló máa ń rí. Mo dẹ̀ ń tọ́jú àwọn ọmọ yẹn bí ẹni pé mi gangan ni mo ní wọ́n. Ṣùgbọ́n man yìí, mi ì enjoy ẹ̀ rárá rárá. Tí bá wá gàgà tó wá rọ́pò ẹ̀, gbogbo ẹ̀ ò tiẹ̀ wá ń jọ mí lójúmọ́. But mi ì yan alẹ́ o. Níwájú Ọlọ́run ọba ẹ̀rí tí mo gbọdọ̀ pè jẹ́ irọ́ o. Torí mo mọ ìjìyà tó wà ńbẹ̀, mo mọ nǹkan tó wà ńbẹ̀. But fúnra ara mi kí wọ́n come fúnra ara mi yẹn, ó ti wá mọ́ mi lára. I don't feel like sex anymore. Mi ì gbádùn okó ẹ̀ mọ́. Tó bá ń bá mi sùn, I don't, mi ì enjoy ẹ̀. Á kàn dàbí ẹni pé bóyá kí n kàn sùn sílẹ̀, kí èèyàn ṣáà kàn máa bá mi sùn ṣá. Ẹ ti understand? Bẹ́ẹ̀ ni tó bá wá, tó bá gàgà tó wá wálé. Mi ì gbádùn ẹ̀, mi ì gbádùn ẹ̀, mo ò enjoy marriage yẹn. Marriage tí mò ń sọ fún yín, àǹtí Yinka, kò tí ì pé 2 years. Although ara àwọn followers ni mo jẹ́, ẹ má bínú, mi ò mọ̀ bí mo ṣe máa sọ.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Chọ́ọ̀chì tó bá wà, tẹ́ ẹ̀ bá tí ní yàrá kan tẹ́ ẹ máa máa kó dildo, tẹ́ ẹ máa kó lubricant, tẹ́ ẹ máa kó kinní sí, tẹ́ ẹ máa máa kọ́ àwọn obìnrin bó ṣe ń mu okó. Ọ̀pọ̀ obìnrin ò mọ bó ṣe ń lákó, ọ̀pọ̀ ọkùnrin ò mọ bó ṣe ń lábò. Wọ́n máa ń góbìnrin lóbò jẹ ni.
Ẹgbọ́n nǹkan tó sọ, wọn ò mọ̀ bó ńlá. Ìmí ò mọ bó ṣe ń finger, ó máa fi finger, ó máa fi èékánná ya obìnrin lóbò ni. Gbogbo àwọn seminar tó yẹ kẹ́ máa ṣe nìyẹn. Kẹ́ mú àwọn yín, kẹ́ stimulate, kẹ́ wo bó ṣe ń kọ́ obìnrin, bó ṣe ń lábò. Ẹ láti ní yàrá kan, separate room, níbi tẹ́ ẹ máa kó gbogbo àwọn kinní yẹn sí, tẹ́ fi máa ní kinní. Hello.
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín.
Ẹ kúṣẹ́.
Yeah.
Ẹ kúṣẹ́ ọpọlọ, ọpọlọ yóò ní dọ́gba.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ message tí ọmọbìnrin yẹn sọ? Ó dàbẹ́ ní pé ọmọkùnrin yẹn, long relationship yẹn tó wà láàrin ara wọn kò jẹ́ kí ọmọbìnrin yẹn gbádùn okó mọ́.
Yeah, that's it.
Kò jẹ́ kó gbádùn okó mọ́.
Yeah, hundred percent.
Because Bó ṣe ń bá rẹ̀ sùn yẹn, ó enjoy ẹ̀ ju pé kí ọkùnrin máa bá sùn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn ń fi okó jẹ wọ́n níyà.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀rọ̀ mi ò yé?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó kàn máa ṣe ni wípé ó máa pe ọkọ ẹ̀ yẹn, ó máa pè jókòó, wọ́n jìjọ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Because ó sọ, ó ní kì í ṣe pé òun yàlè.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bóyá òun ń ṣe kìíní. Irú àwọn obìnrin tó dà yẹn, báwo tó bá yá ń sìn, tó bá sún ọmọbìnrin yẹn.
Obìnrin tó yàlè náà, òun náà da. Àwọn ọkùnrin, ẹ̀yin náà ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Kò mi encourage wọn. Àwọn méjèèjì náà ló mi encourage wọn o, mi encourage wọn.
Sùúrù àti nǹkan ọkùnrin yẹn ni ò ń ṣe èèyàn tán tó dáa. Ó gbé obìnrin sílé odindi oṣù 4, ọ̀sẹ̀ 4.
Ẹsẹ̀ rí yẹn. Ọkùnrin tó wá fobìnrin sílé, obìnrin tó gbóbìnrin sílé tí ò jẹ́ kó do nǹkan. Àní àwọn religious leader wa, ẹ bá wọn sọ̀rọ̀. Church tẹ bá ní àbí mosque tẹ ẹ bá ti ẹ lọ, àwọn sex toys, section sex toys, ẹ ṣáà máa ní toys fọmọdé. Mo mọ̀ pé máa ní àwọn kids section. Ẹ ní láti ní sex toys. Kẹ máa ṣe seminar fáwọn obìnrin. Ẹ ńgbà táwa ń fly, even iṣẹ́ tí mò ń ṣe yìí, àwọn ní nǹkan tó ń pè ní dummy, àwọn kí náà ti ń pè, mannequin tó máa fi ń ṣe training, tẹ máa fi ṣe CPR. Ẹ lọ ṣe, ẹ mú àwọn mannequin yẹn bọ́ tó máa kọ́ wọn bọ́ ṣe ń lá òbò, ibi tó yẹ kó máa hit àkọ́lá, tó máa kọ́ wọn bọ́ ṣe ń fi ọwọ́ ra okó, bọ́ ṣe ń massage ẹpọ̀n, gbogbo nǹkan tó yẹ kẹ́ máa kọ́ wọn. It's not about Bible, Bible, Bible all the time. Ẹ ń kọ́ wọn níwèé níwèé all the time, ilé wọn dẹ̀ ń dàrú. Ẹ ní sex toys, gbogbo àwọn sex toys tó ń kì bòbò tí ọkùnrin máa mú dání, tó máa press báyìí, tá máa ṣe gbùrùrù nínú òbò obìnrin. Gbogbo yẹn ló yẹ kẹ́ ní, kẹ́ kọ́ wọn pé àṣọ obìnrin yẹ kó lélẹ̀ yìí. Tó bá lọ sílé ọkọ, ẹ lọ ra bath, ẹ ra napkin, ẹ ra flower, ẹ ra TV. Bó béèyàn bá lọ lé ọkọ lọ́dọ̀ mi bí mo ṣe wà yìí, màá fún ní vibrator, màá fún ní vibrator, màá fún ní wristwatch tó fi ń dó obìnrin. Téèyàn bá lọ lé ọkùnrin, màá fún ní wristwatch tó fi ń dó obìnrin, màá fún ní vibrator, màá fún ní lubricant. Hello.
Ẹ kú ètò, ìyá mi o. Ẹ kú ètò mà.
Ń gbádùn yín.
Ah, ẹ wo program tẹ́ ń ṣe, mo gbádùn ẹ̀ gidi gan-an. Ọpọlọ yóò ní dọ́tà mà.
Àmín.
Ẹ máa ní tẹ̀síwájú rere ni o.
Àmín.
Ẹ ó kàn jẹ́ pé bí mo ṣe wà ẹ́, irú nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọkùnrin, gender wa, a ní yàláyà problem. Nígbà míì, báwo ni ọkùnrin ṣe máa fi obìnrin sílẹ̀ fún about 3, 2 months, a month? Tó bá wáyé, a máa ní kó obìnrin lọ yẹ ọ̀nà ń yàlè níta, ọ̀nà tó ń fi yàlè dà. Sẹ́ǹgbọ́n mi, màyá mi? Irú case tí rí woman, irú ọ̀rọ̀ tí woman yẹn, tí àǹtí yẹn ẹ voice note ẹ play yẹn mà, ó ṣẹlẹ̀ woman kan tó jẹ́ wípé a jọ ń gbé ní àdúgbò kan náà mà. Ọ̀rọ̀ yẹn lè dàbí eré, ó dẹ̀ lè dàbí irọ́ pípa. Woman yẹn wá sunkún bá mi live and direct kí n jọ, òun ò lè mú kíní mọ́ra mọ́. Ọkọ ẹ̀ máa lọ about 3 months, kò tẹ̀ ní wẹ́yìn wò rárá. Woman yẹn bímọ fún mi, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀.
Oh, okay o.
Mo tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ kí n tọ́jú báyìí lọ torí mi ò mọ àwọn tó dóhùn mi mọ̀ ló ní gbogbo ní ẹ̀mí mo sọ̀rọ̀ ọ̀nà ẹ̀ bá.
Okay. Ó máa bímọ fún wọn náà nígbà tẹ́ bá filẹ̀. Ẹ̀yin ará tọ́, ẹ lọ wá, ẹ lọ máa create seminar bó ṣe ń kọ́ obìnrin bó ṣe ń lábòlá. Ẹ má jẹ, ẹ má máa base your kíní ké kọ́ má lóyún, kọ́ lọ ṣe test kan mu wá. Ẹ lọ create room, Kẹ́ fà àwọn obìnrin sí in charge ẹ̀, kọ́ máa kọ́ obìnrin bó ṣe ọkọ obìnrin lè open up fún yín. Àwọn obìnrin yìí wà nínú church yín tó yẹ pé wọ́n máa sọ wípé mo ní lọ́wọ́ pé wọn ò mọ bó ṣe ń ṣe, àǹtí nǹkan òun fẹ́ wá kọ́ṣẹ́ lọ́wọ́ mi. Mo ní ṣé wàá lè fún mi ní £2,000? Nǹkan tó le nìyẹn. Kán lè open up fún yín pé mi ò mọ bó ṣe ń dóko, ẹ kọ́ wọn. Ẹ jẹ́ ń dẹ́kọ̀ọ́, ẹ rí àwọn seminar yẹn. Àwọn tó bá ti jàǹfààní pé wọ́n ti sanwó ticket, ẹ rí àwọn seminar yẹn. Ẹ ní sex toys. Àwọn sex toys kan wà tó jẹ́ wípé tó obìnrin bá lọ ní ọkọ, ó ń láti ní nínú ẹrù ẹ̀, ó ń láti ní nínú ẹrù ẹ̀, kò ṣe má ní ní. Bí ìró ṣe ṣe pàtàkì, bẹ́ẹ̀ náà ni àwọn sex toys yẹn yẹ kó ṣe pàtàkì. Ẹ ra sweet, ẹ fi kọ́ wọn bó ṣe mu okó, nígbà tó jẹ́ pé to you okó mímu ẹ̀ṣẹ̀ ni. Ẹ ra nǹkan tó fi kọ́ wọn bó ṣe ń lá òbò. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n máa ń gé òbò ló, wọ́n máa ń gé obìnrin lóbò jẹ ni, wọn ò mọ̀ finger. Èékánná ọwọ́ wọn ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ báyìí ló máa máa ya obìnrin lábẹ́. Bẹ́ẹ̀ lẹ́nu wọn máa máa rùn fún lábíyá, wọn máa máa bù lá máa gbá gidi. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà, mọ́ bá ní kọ́ mu okó, wọ́n máa mú okó bẹ́ẹ̀ ni pọ́ńbó kó jà ní, àbí wọ́n máa mú bẹ́ẹ̀ ni pọ́ńbó kó jà ní. Wọn ò mọ, wọn ò wà friendly pẹ̀lú okó, wọn ò mọ bó ṣe ń wà friendly pẹ̀lú okó. Tó máa ṣe gbogbo friendly wọn kò ju baby friendly lọ, kọ́ fọmọ lọ́yàn. Bọ́n ṣe ń fi ọyàn feed ọkùnrin, tọkùnrin á máa mu ọyàn ẹ tí wàá mú ọwọ́ ẹ méjèèjì báyìí, wàá gbé síbi tip ẹnu ẹ, bí ìgbà tó ń fi ọyàn bọ́ ọkọ ẹ, ó fi ọyàn bọ́ ọmọ ẹ, wàá máa fi ọyàn bọ́ bẹ́ẹ̀. Á máa fi, wàá máa jẹ́ kó máa fi bí baby, bí ìgbà tí baby bá ń suck ọyàn láyà ẹ. Ọkùnrin á kàn gbé ọyàn obìnrin mi sẹ́nu, òun náà kàn dárálẹ̀ báyìí ni, ṣáà máa mú lọ, mò ń wù ẹ ni, máa mú lọ, á máa dárálẹ̀ báyìí ni. Wàrà tó bá jẹ́ pé ọmọ ló fẹ́ fún lọ́yàn, wàá pàtì ọyàn yẹn kó má bàa pa lórí. Bẹ́ẹ̀ náà ló ṣe máa fọ́kọ lọ́yàn. Wàá mú ọwọ́ ẹ méjèèjì báyìí, wàá fi gbé ibi tí ìbàhíọ́là yẹn, wàá fi gbé sí lẹ́nu, wàá fi ọwọ́ kejì, wàá fi support ẹ̀ lábẹ́, bíi pé nǹkan tó ju ọyàn lọ ló ń fún, nǹkan tó jù yẹn lọ ló ń fún. Wàá fi gbé sí lábẹ́, wàá mú ọwọ́ méjì báyìí, wàá fi pàtì ẹ̀ sí lẹ́nu, wàá wá kẹ́ra ẹ̀ sí báyìí kó máa fà á. Wàá máa wojú ẹ̀, máa wojú ẹ̀ bó ṣe ń fà á, wàá máa wo bí pàkọ́ ẹ̀ bó ṣe ń lọ́nu ẹ̀ mọ́ ṣe wọn ò dẹ̀ ní kọyín. Tó bá fẹ́ mu okó gan, wàá balance ni, wàá ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ jóúnjẹ alẹ́ Olúwa. Wàá mú okó yẹn, wàá mú dání báyìí, wàá pọ́nlé, wàá pọ́nlé bí ìgbà tó gbé gold and diamond dání. Wàá kọ́kọ́ wá mú orí ẹ̀ báyìí bí ìgbà tó ń fọwọ́ ra ọmọ ẹ̀ lórí tó ṣe dáadáa. Wàá mú ọwọ́ yẹn, wàá fi ra orí ẹ̀ dáadáa, tọwọ́ tó ti wà lubricated. Wàá mú, wàá tún wojú okó yẹn pé, "Ah, so beautiful." Wàá fọwọ́ yẹn, wàá fi fà báyìí, wàá fà báyìí, wàá fà báyìí kó tó gbé sẹ́nu. Ó gbé sẹ́nu gan, wàá máa gbé sẹ́nu bí ìgbà tó yẹ pé oúnjẹ tó máa oúnjẹ alẹ́ Olúwa ni. Ẹ ní kọ́ wọn nìyẹn. Àfi Jesus walk on water. Ó sọ wọ́n dọ̀pọ̀ ní ilẹ̀ Samaria. Ń tẹ́ máa máa kọ́ wọn nìyẹn. Àbòsí ti pa yín kú. Òun ló mú wòlíì àgbà yẹn tẹ́ pé okó abẹ́ ẹ̀ gan á máa ṣẹ̀rù bò òun gan. Ẹrù tó wà ní abẹ́ ẹ̀ á máa ṣe ẹ̀rù bà òun gan yẹn. Wòlíì àgbà yẹn òun gan kò lẹ́mìí ẹrù yẹn, Ọlọ́run kò bùkún ni. Ẹni tó bá ti rí sóró bẹ́ẹ̀ yẹn, okó abẹ́ wọn ò kí kò ń dẹrùn. Ìyàwó ẹ̀ ò lè dókó abẹ́ ẹ̀ tán. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ má gbàgbé lẹ Danabit, ẹ má gbàgbé o, a máa ríra láyọ̀. Shabarikolo.com, gbogbo ẹ̀yin tí èèyàn ẹ lọ register ń bẹ̀ o. Ẹ dẹ̀ pé Julie King sórí àwọn nọ́mbà tí mo ti drop yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest nínú gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á bá yín sọ̀rọ̀. Ire o, ó dàbọ̀.